Kú dédé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Òjò àánú òun ló tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ńlá ni. A yìn lógo fún ọwọ́ agbára, agbára ńlá lẹ́ní. A dúpẹ́ fún àánú yín, àánú yín pọ̀, ó kọjá yanrìn. A yìn lógo nítorí pé ọwọ́ agbára yín ṣiṣẹ́, ọwọ́ agbára yín ṣiṣẹ́, ó sì ń ró létí gbogbo wa bí ọ̀wàrà òjò. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run àgbáyé, Olúwa, ẹ gba ìyìn wa. A tún lọ báyìí o nínú ọ̀rọ̀ yín. À ń lọ nínú ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ yín mà lágbára o. A dúpẹ́ fún ọ̀rọ̀ náà. Bí ọ̀rọ̀ náà ti ń jáde, jẹ́ kó wò wá sàn, jẹ́ kó ṣí wa níyè, jẹ́ kó mú ọkàn wa yọ̀, ẹ jẹ́ kó yí ìgbé ayé wa padà. A ó ṣe rere o, lábẹ́ bùtì òkórí a ó ṣe rere. Ọlọ́run á kà wá yá mú wa délé. Jésù Olúwa wa. Àmín. Kí n sáré kọ́ dúpẹ́ lọ́wọ́ wa pé ẹ má bínú fún ọ̀sẹ̀ tó kọjá. Gbogbo ọgbọ́n òun la lò láti jẹ́ ká wà live. A dúpẹ́ lọ́wọ́ mọ́mí wa, wọ́n wà lọ́dọ̀ mi níbí báyìí tí wọ́n bá wa dá àwọn ènìyàn lóhùn. Later ni mo tó mọ̀ pé wọ́n ń dá àwọn èèyàn lóhùn ní ibi tí wọ́n wà. Èmi àti bàbá Ṣẹ́gun Ọláìfá la jọ wà níbí tí a jọ ń bá ṣe ń gbé lókè là ń fà sálẹ̀, ṣùgbọ́n kò rí àárín mú. Ṣùgbọ́n àwa gbà pé bọ́lá ṣe fẹ́ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ló ní kò jẹ́ èyí tí a rò bá máa ṣe tẹ́lẹ̀, torí ẹ̀kọ́ ta fẹ́ kọ́ tẹ́lẹ̀ tí mo rò bá yẹ ká kọ́ tẹ́lẹ̀, ká la parí ẹ̀kọ́ yẹn ní ọ̀n ìbá ti burú jù, torí pé live la fẹ́ ṣe, question and answer live la fẹ́ ṣe. Ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ti rí ọ̀la, ògo ni fún orúkọ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn ọmọ mi wá béèrè, èmi àti wọn jọ ní àjọsọ, kì í ṣẹ̀yin nìkan mà, ọ̀gọ̀rọ̀ ènìyàn ti pọ̀ jù tí wọ́n béèrè lọ́wọ́ pé payment gateway wa again kò ṣiṣẹ́ bí àwọn èèyàn ṣe fẹ́. Ẹ rí i pé ẹ̀yin tí ẹ ti lò, ẹ̀yin tí ẹ ń rí lò yẹn, ẹ máa ń lọ́kì omi ìmọ̀lú báǹkì tẹ́yìn ń lò. Àwọn èèyàn rí i pé ẹlòmíì tó bá ti lò báyìí, wọ́n á block ẹ̀ ní báǹkì ẹ̀. Ìdí ni pé ṣé níbi tí owó yẹn ń lọ, orílẹ̀-èdè kan tí wọ́n pè ní Nàìjíríà ní tẹ́yìn ò bá mọ̀. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà yìí, ojú tí àwọn orílẹ̀-èdè fi ń wò nípa owó kò dáa rárá. Ohun tí wọ́n sọ fún wa nìyẹn. Ẹ̀rí wọ́n so demonstrate bí kinní yẹn ṣe ń ṣiṣẹ́ fún wa. Àwa náà wá rí i pé ẹ jẹ́ mọ̀ pé oore ọ̀fẹ́ gan la ní kí káwọn tó kó tó wọlé sí ọ̀dọ̀ wa. Ó dẹ̀ bà yín lọ́kàn jẹ́. Ó dẹ̀ bà yín lọ́kàn jẹ́ gan. Ó bà yín lọ́kàn jẹ́ gan. Nígbà tí a bá ń rí irú nǹkan bá wọ̀nyẹn wò, ẹ̀yọ́ demonstration tó ṣe fún wa, ó ṣò ẹ̀ fún wa wípé wọn ò recognize Nigeria, ratings wa low. Kí ló dẹ̀ fà á? Nítorí fraud ti pọ̀ jù ní orílẹ̀-èdè yìí. So ìdí nìyẹn. So ọ̀nà tí wọ́n sọ fún wa, ẹ̀yọ́ àkókò ti lọ sí bank. So wọ́n ní ọ̀nà ẹyọ kan tí a lè lò tó jẹ́ pé kò lè sí problem pé tá a bá lọ bank, ká lọ bank, ká lọ open domiciliary account. Àwa ni well, a lọ náà ni. So a wà lẹ́nu ẹ̀, ó kù díẹ̀, ẹ̀ ó kù díẹ̀. So mọ́mí rẹ̀, má bínú. Tó yẹ tẹ́ bá wo website wa níbi so yẹn, rí i pé a ti create link tó lọ sí World Remit. Àwọn kan wà jẹ́ pé tó máa fẹ́ send owó sí wa, World Remit yẹn náà máa ń lò. So a lè rí i pé ìyẹn UK gan ni company yẹn base sí. So tó máa ti lọ sórí link yẹn, téèyàn bá ti sign up, anywhere tó bá fẹ́ send owó sí, ó máa lọ lọ́wọ́ kan ni, pending the time tá máa ṣe ètò domiciliary account yẹn. Ìta àkọ́kọ́ yá ń bẹ̀ ò ní domiciliary account fún pounds làákọ́ yá ẹ̀yọ́, ká tó ṣe, ká tó focus lórí another one. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo gbàdúrà pé ohunkóhun tí ẹ bá ṣe kò ní lọ láì jẹ́ pé ẹ máa rí èrè ẹ̀ lórúkọ Jésù Kristi. Kí ni ẹ̀kọ́ tòní? Kókó ẹ̀ sọ pé "In search of signs and wonder", wíwá iṣẹ́ àmì àti ìyanu kiri. Wíwá iṣẹ́ àmì àti ìyanu kiri, in search of signs and wonders. Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ gáfárà tó bá jẹ́ pé kò ṣiṣẹ́ bá ṣe fẹ́, ìyẹn live broadcast yìí, ẹ má worry, a ní recorded version. But tó bá ṣiṣẹ́, a máa gbọ́ feedback. A máa gbọ́ feedback. Bẹ́ẹ̀ ni wọ́n record lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé àwa náà mọ̀ pé ó dà pé kò ṣiṣẹ́ dáadáa. Kò ṣiṣẹ́ dáadáa. Ṣé kò ṣiṣẹ́ rárá àbí kò ṣiṣẹ́ dáadáa? Ẹ̀hẹ́n, wọ́n ló ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀. So ẹ má worry, tá a bá ti ṣe tán báyìí, a máa fi recorded version, a máa fi sí orí ẹ̀ fún wa kí a lè farabalẹ̀ gbọ́ ẹ̀kọ́ yẹn dáadáa. Now, ṣe rí lónìí, àwọn ènìyàn wọ́n wà ní orí eré ìje kan. Orí eré ìje yẹn ni pé eré ìje tí wọ́n ń sá lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé wọ́n wá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kiri. Eré ìje tó lágbára ni.
Were all out for signs and wonders. Ẹ̀rí Ọlọ́run dẹ̀ ti wá bá àwọn Kìrìsìtẹ́nì òde òní ṣe. Àwọn kan wà tó jẹ́ pé wọn náà ti gbéra wọn kalẹ̀ láti fi dán hàn yín. Kò wá síbi tí ò ní dé o. Ọlọ́run ló mọ ibi tí eré ìje idán, signs and wonders, Ọlọ́run ló mọ ibi tó máa dé. Ọlọ́run ọ̀run nìkan tó dá ayé àti ọ̀run, òun ló lè ṣàlàyé ẹ̀. Mo rí fídíò kan tó ṣà ń tẹ pẹlẹ mọ́ mi, kí n wo kinní, kí n jọ, kí n wo kinní, kí n ẹ jẹ́ kí mi náà tiẹ̀ wò. Ẹ wo, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin náà lẹ́sẹ̀ ń di ẹ o. Ha ha, mineral làwọn pè ní bí mọ̀kànlá yìí pè ní lu ìtìyín lọ. Mo dà pé soda náà pè ní Amẹ́ríkà kọ́ yẹn. Wọ́n gbé Pepsi, Coke, Fanta, wọ́n tú sí àwọn èèyàn lórí, wọ́n tú sáwọn èèyàn lórí, wọ́n tú sáwọn èèyàn lórí. Mo wá wò títí títí báyìí pé ibo là ń lọ gan-an, ibo là ń lọ gan-an? Abẹ́rẹ́ ṣe rí ohun tí àwọn èèyàn wọ̀nyí tó ń wá iṣẹ́ àmì àti ìyanu kiri tí wọ́n mọ̀ ni pé ojoojúmọ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó ń ṣẹlẹ̀ nínú ayé wọn. Ojoojúmọ́ ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ nínú ayé ènìyàn. Ṣùgbọ́n ṣe ní láàánú bí nǹkan tí ó ṣe nínú ayé ènìyàn yẹn, tá a wá bẹ̀rẹ̀ sí sá kiri, tá a wá bẹ̀rẹ̀ sí sá kiri. Wonder shall never end. Bẹ́ẹ̀ ni mà, wonder kò lè ṣàì. Ah, Ọlọ́run, mo like òyìnbó yẹn, wonder shall never end. Ọ̀rọ̀ téèyàn ń sọ tó ń ṣẹnu pàkàpàkà ni. Abẹ́rẹ́ ok, kí ni kan ni mo lẹ́yẹ kí n submit náà láti bẹ̀rẹ̀, kí n fún ẹ ní submission kan. Òun náà ni pé 99.9 ohun tẹ̀ ń rí lónìí tí wọ́n pè ní miracle, signs and wonders, òfútù fẹ́ẹ̀tẹ̀ ni, irọ́, jìbìtì, agbára òkùnkùn burúkú ni. Ẹ̀yọ́ ó ṣeé ṣe lálẹ́ òní kí n ṣàlàyé fún ẹ bó ṣe máa mọ àwọn jìbìtì wọ̀nyí àti agbára metaphysics gbogbo èyí tó entrench nínú agbára òkùnkùn. Ẹ rí, máa kàn fi nǹkan kéékèèké hàn wá ká lè mọ̀ wípé Kìrìsìtẹ́nì ti kọjá bíríìjì sódì kejì. Ẹ rí, àwa Kìrìsìtẹ́nì a ti kọjá bíríìjì. Ẹ yọ bíríìjì sanity. Ẹ̀yin olóyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní bíríìjì sanity, àti kọjá ẹ̀ sí other side tá ń pè ní insanity, níbi tó burú dé. Abẹ́rẹ́, kí là ń pè ní iṣẹ́ àmì àṣẹ ìyanu gan? Mi ní sọ gan pé nǹkan báyìí náà pè ní iṣẹ́ àmì àṣẹ ìyanu, ṣùgbọ́n ẹ̀kọ́ yìí ló máa ṣàlàyé ẹ̀ látòkè délẹ̀ fún wa. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fún wa ní ìrírí mi kan ní ọdún kan. Ó ti pẹ́ gan báyìí, ó ti pẹ́ gan. Mo rántí dáadáa, mo ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ìránṣẹ́ kan tí wọ́n ń pè ní Glorious Christ Gospel Center. Mo ń ṣe pásítọ̀ ẹ̀ka ìjọ yẹn. Ṣe rí ibi tí wọ́n ṣe kọ́ church yẹn ni pé wọ́n kọ́ síwájú, ilé pásítọ̀ wà lára church, then ilé àwọn tó nílẹ̀ ó wà lẹ́yìn, ó wà lẹ́yìn. Ilé tó wà lẹ́yìn yẹn gangan gan, ó ní àwọn kan máa ń wá tó ń pè wọ́n ní agbálẹ̀ tàbí afọlẹ̀. Mi ò mọ̀ bóyá ẹni ní ọ̀dọ̀ tí iṣẹ́ àwọn tó ń pè ní agbálẹ̀ tàbí afọlẹ̀ ni pé wọ́n máa wá bóyá ẹ̀mẹ́ta lọ́sẹ̀, wọ́n máa fọ, wọ́n bá fọlẹ̀, wọ́n bá fọ gọ́tà, wọ́n bá fọ toilet, ẹ̀rí, wọ́n bá gbá compound, wọ́n á dẹ̀ máa san owó wọn lóṣooṣù. Àwọn ará ilé ló máa ń dá owó yẹn jọ. Lẹ́kọ̀ọ́ ń bíbá ẹ̀, iṣẹ́ tó nǹkan tó ń pè wọ́n ní afọlẹ̀ tàbí tó ń pè wọ́n ní agbálẹ̀. Àwọn màmá méjì kan olóńṣiṣẹ́ yẹn. Wọ́n wà nílé ní ọjọ́ Sátidé kan, mo study. Bẹ́ẹ̀ ni mo gbọ́ àwọn méjì tí wọ́n ń sọ̀rọ̀. Àwọn méjì ń lọ sí church kan, àwọn church miracle yìí ni. Mi ní dárúkọ church yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ ohun tó ṣẹlẹ̀ ní church. Ha, ǹjẹ́ wà ní church gan níjọ́ Sunday? Àbẹ́ ẹ̀rí ni, ẹ̀rí máa yẹn tó lóun fọ́jú, ẹ̀rí ọkùnrin yẹn tó lé ẹsẹ̀. Ah, ó ní miracle yapa. Ẹ̀yọ̀ àwọn máa yẹn wá ń sọ̀rọ̀. Ó ká mi lára níbi tí mo wà. Ẹ̀ ó ká mi nígbà tí mo ṣe young dáadáa, mo máa ń dá sí nǹkan tó yẹ kí n dá sí nígbà mi. Àdúgbò pé òun ò lù mí, máa ń dá sí àwọn ọ̀rọ̀ torí àwọn ọ̀rọ̀ máa ń ká mi lára nígbà yẹn. Bọ́ nísìnyí, àpótí yẹn bá ti ń dàgbà sí, a máa mature, ìwà ẹ̀ á máa yàtọ̀, kò ní máa bínú púpọ̀ mọ́, kò ní máa jẹ́ ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀yìn á máa wo àgbà. Ṣùgbọ́n nígbà yẹn, ah, mi kì í fẹ́ kán máa sọ̀rọ̀ tí o ń bá lọ bá wọn níbi tí wọ́n ti ń fọlẹ̀, bá kí wọn. Mo ní ẹ kú iṣẹ́ máa, àwọn náà wá kí mi. Mo ní mo gbọ́ ògùn tẹ́ ẹ̀ sọ nípa ṣọ́ọ̀ṣì yín, mo gbọ́ ògùn tẹ́ ẹ̀ sọ nípa ṣọ́ọ̀ṣì yín. Wọ́n á ní à, wọ́n ní wọ́n ní ṣọ́ọ̀ṣì wa, wọ́n bá tún dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn fún mi. Ah, wọ́n tẹ́ bá wá, ẹ máa enjoy Ọlọ́run, ẹ máa rí sign and wonder, ẹ máa rí miracle. Wọ́n á béèrè béèrè kan lọ́wọ́ àwọn méjèèjì. Mo ní ṣe ẹ̀ fúnra yín, ṣe ẹ rí signs and wonders? Ah, ó lọ màmá kan sọ ó lọ rí o. Màmá kejì tí ó rà pé wọ́n get ibi tí mo ń lọ, màmá kejì ò sọ̀rọ̀. Ó lóun rí o, ó lóun rí o. Màmá kejì kan sọ para ni. Ó ní àjẹpẹ́ ìbéèrè yẹn ò yé yín. Àwárí signs and wonders là ń bá wọn kan gbálẹ̀, là ń bá wọn kan fọlẹ̀, là ń fọ toilet wọn. Ah, màmá yẹn get ẹ̀. Praise the Lord. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ọ̀nà ìran náà ló ń wò. Ìgbà tí yẹn bá lè ti fẹ́ wòran, àwọn entertainers náà wọ́n máa pàtẹ ìran fún wa. Mo jẹ́rìí wọn. Ah, ibi tí wọ́n ti ń rówó wọn nìyẹn.
Wọ́n á pàtẹ ìran fún wa. Ẹ rí, ó mà ṣe o. Lọ́jọ́ yẹn, mo ní kí àwọn màmá yìí kán bá mi ka Sáàmù wọnú lé, mo lọ Bíbélì Yorùbá. Mo ní sọ́n lè ka ìkànnì wọn lè ka Psalm 136 verse 3 àti verse 4, Psalm 133 verse 6, verse 3 and verse 4, 136 verse 3 and 4. Bíbélì ní ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí tí ó ṣeun, sorry, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹsẹ̀ kẹrin ní fún òun nìkan tí ń ṣiṣẹ́ ìyanu ńlá, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Mo ní màmá, ṣé ọ̀rọ̀ yẹn yé yín? Mo ní Ọlọ́run ṣiṣẹ́ ìyanu ńlá nínú ayé ènìyàn lójoojúmọ́ nígbà gbogbo. Ṣùgbọ́n ṣe láàánú pé àwọn èèyàn ò rí, wọn ò dẹ̀ fẹ́ rí. Ohun gbogbo táwọn èèyàn pera wọn ní oníṣòro, wọ́n dẹ̀ ń tẹ̀lé ìṣòro ayé wọn, ìṣòro dẹ̀ ń rìn wọ́n mọ́lẹ̀, wọn ò dẹ̀ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ àgbà tí àwọn èèyàn wọ̀nyí wá mọ̀ pé báwo la ṣe lè kó àwọn ìlẹ́rù, báwo la ṣe lè mú wọn sìn, báwo la ṣe lè gbowó lọ́wọ́ wọn, báwo la ṣe lè dorí wọn kodò, báwo la ṣe lè bà tiwọn jẹ́. Ẹ̀rí kí àwa lè káwa lè ṣe rere, wọ́n á fún wa ní ìrànwọ́. Òun lẹ́yìn lónìí tí wọ́n ń pè ní signs and wonders. Ìbéèrè tí mo wá bẹ́ẹ̀ fẹ́ fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí gangan ni pé kí ni ìdí ẹ̀ gan táwọn èèyàn fi ń sá tẹ̀lé iṣẹ́ àmì àti ìyanu? Kí ni ìdí ẹ̀? Miracle ni o, miracle ni o, bílẹ̀ bá máa ṣe tiẹ̀, miracle ni o. Kò sí nǹkan tó àti ẹ̀ ní rí tán. Ẹ gbọ́, ìwo lẹ́yìn ti rí ẹ̀, ó yẹ kẹ́ tiẹ̀ máa sọ. Mo ẹ̀ sọ kẹ́ máa ṣàlàyé ẹ̀ fún wa. Tó bá yẹ pé íńtánẹ́ẹ̀tì yẹn lọ dára lọ́dọ̀ yín, ṣe ló yẹ kẹ́ máa kọ sílẹ̀ pé ah, mo tuntun rí kan lánàá, mo rí kan nítorí pé kì í ṣe gbogbo fídíò tẹ́ ń sẹ́ni ẹ̀ mò ń ráàyè wo. Eléyìí tí mo ń sọ tí mo ní iṣẹ́ ìránṣẹ́ mìíràn gan, mi rò bí mo wo 3 minutes ń bẹ̀ tán. Torí ìmọ̀ kan wá wò pé ẹ gbọ́, kí ni kóòkì ní ṣe pẹ̀lú ìṣòro ayé ènìyàn? Àwọn tó ń ṣe ẹlẹ́rìn dòdò yẹn, ayé wọn mà dáa o, ayé wọn mà ti dáa o. Tó bá pé wọ́n ti tún add yẹn náà mọ́ deliverance tàbí àṣeyọrí inú ṣọ́ọ̀ṣì, ẹ mọye Kìrìsìtẹ́nì ni, ẹ mọye ìgò méjì ni, kóòkì méjì tàbí kóòkì kan Fanta kan tàbí Fanta kan kóòkì kan tàbí Pepsi. Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú wa. Ah, Kìrìsìtẹ́nì, Ọlọ́run ló mọ ẹni tó ṣépè fún ẹ̀sìn yẹn. Ọlọ́run ló dẹ̀ mọ ẹ̀ṣẹ̀ tá a ṣe. Ọlọ́run fúnra ẹ̀, òun nìkan ló lè sọ pé ẹ̀ṣẹ̀ báyìí la ṣe òun. Ṣé òpin ayé náà ló fà á? Ah, èmi gbà pé ó tún ní nǹkan míì tó tún fà á ju òpin ayé lọ. Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ni àwọn kan mú láìké èdè yẹn, gullible, gullible Christians. Ẹ nǹkan bẹ, nǹkan bẹ. Ṣé mo béèrè yẹn, mo ní kí ni ìdí ẹ̀ gan táwọn èèyàn fi ń sá tẹ̀lé iṣẹ́ àmì àti ìyanu? Ìdí àkọ́kọ́ ni pé mo kọ́ lè mo láìpẹ́ ìbò tí mo kọ́: some people seek after signs and wonders because they do not believe the signs and wonders which have already been performed in their lives. Ah, ayé o, àwọn kan ń sá tẹ̀lé iṣẹ́ àmì àti ìyanu torí pé wọn ò gbàgbọ́ nínú iṣẹ́ àmì àti ìyanu tó ń ṣe nínú ayé wọn lójoojúmọ́, ní ìṣẹ́jú ìṣẹ́jú, lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, ẹ̀yin tẹ́ mọ̀ nípa òṣègùn níbí yìí, ẹ dákun, ọ̀rọ̀ mi máa yé yín dáadáa. What a pity, what a pity. Ẹ màmá yẹn tẹ̀lé onímọ̀ ṣe o. Ẹ̀yin tẹ́ mọ̀ nípa medicine, ẹ máa mọ̀ pé tí ìbá ṣe iṣẹ́, tí ìbá ṣe even àwọn àgọ́ ara wa kan bó ṣe ń ṣe wonder ni. Ìyẹn ló máa pè, ìyẹn ló kí ẹ máa pè ní ìyanu. Abẹ́rẹ́ ẹ jẹ́ kí n fún alápẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo sọ yẹn. Mo ní àwọn kan sátẹ̀lé iṣẹ́ àmì, wọn mọ̀ pé ìyanu ń ṣẹlẹ̀ nínú ayé wọn lójoojúmọ́. Ẹ jẹ́ kí n fi ọba kan hàn yín nínú ìwé Luke orí 23 ẹsẹ̀ 8, Luke chapter 23 verse 8. Ẹ jẹ́ kí n fi kíní kan hàn yín bẹ́ẹ̀. Ìbéèrè sọ pé Luke 23 verse 8, ó ní nígbà tí Hẹ́rọ́dù sì rí Jésù, ó yọ̀ gidigidi nítorí tí ó ń fẹ́ rí, tó fẹ́ rí, sorry, ẹ jẹ́ kí n túkà, nítorí tí ó ń fẹ́ rí i pé ó ṣáà ti ń gbọ́ ìròyìn púpọ̀ nítorí rẹ̀, ó sì ń retí láti rí i kí iṣẹ́ àmì díẹ̀ tí ọwọ́ rẹ̀ ṣe. Ọba ni o, ọba lẹ́tà sọ yìí o. Wọ́n ní nígbà tí Hẹ́rọ́dù ọba tí ó rí Jésù, bí èso pé ó ṣe kí ni, ó yọ̀ gidigidi nítorí tí ó ti ń fẹ́ rí, ó ti fẹ́, ó ti fẹ́, ó ti pẹ́ tó ti fẹ́ rí, ó ti fẹ́ pẹ́, ó ti pẹ́ gan tó ti fẹ́ rí Jésù. Ó ṣáà ti ń gbọ́ ìròyìn púpọ̀ nípa Jésù pé ó ń ṣiṣẹ́ àwọn iṣẹ́ ìyanu, òun náà wá retí kó ṣe lójú òun. Ẹ gbọ́, ẹni tó ti di ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún wá ń retí miracle mi. Ha, Ọlọ́run ti fi miracle hàn nú ayé. Kì í ṣò nìkan lọ́mọ bàbá ẹ̀, kì í ṣò nìkan lọ́mọ ìyá ẹ̀, ṣùgbọ́n òun ni a yàn láti di ọba. Mo bá mi kan sọ̀rọ̀ lánàá, wọ́n sọ ìṣòro wọn, mo á bẹ̀ sí rẹ́rìn. Wọ́n ní àwọn ṣe mọ̀ nítòótọ́ ni pé ẹ máa ń rẹ́rìn tó. Wọ́n nígbà tí bá ń ṣe ohun táwọn máa ń gbóhùn àánú tí bá ní mo sì rẹ́rìn, wọ́n láwọn máa ń rò bóyá mo kàn máa ń fi sínú ọ̀rọ̀ ní kí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ẹlẹ́kẹ̀ẹ́ táwọn máa bá sọ ẹ̀rín ni mo kọ́ fi pàdé wọn. Ṣé ọ̀rọ̀ táwọn sọ ẹ̀jẹ̀ ẹ̀rín? Mo ní ẹ̀ ṣe ẹ̀yin ní problem ni ẹ̀ ṣe ẹni lẹ́nu àárọ̀ yìí ni, àárọ̀ yìí ni. Mo ní ẹ̀yin wá ní problem báyìí.
O mo ní bọ́ọ̀lù tẹ̀lé sọ ní sí báyìí, wọ́n á ti gbowó lọ́wọ́ yín o. Ẹ wọ́n ní kò pọ̀, wọ́n lówó yẹn ò pọ̀. Wọ́n ní á ti tó èlò owó tí mo fẹ́ mọ iye owó yẹn. Ah, ẹ náà dẹ̀ kan wọ́n ní ẹ one two three, wọ́n ní kò pọ̀, wọ́n ní pátá bẹ́ẹ̀ ká sọ pé bíi 450. Wọ́n ní £450, wọ́n ní ara ₦450,000. Mo dẹ̀ kọ́ ẹ mọ tí èèyàn lè ₦450,000 ṣe ni. Àwọn èlò gbà á. Mo tó mo ní mọ́ ìmú gbọ́ ẹ̀ka one two three lẹ́ẹ̀kan. Àwọn èlò gbà 450 lọ́wọ́ yín? Wọ́n láwọn mẹ́ta. Ah, mo ló wà ṣe o. Ẹ ohun tí mo sọ fún wọn nìyẹn. Mo ní mọ́mí ó mà ṣe o. Ẹ̀rí mo ní ẹ̀yin níṣòro ni. Ah, ohun tẹ́ ẹ sọ sílẹ̀ yìí, choices tẹ́ make ni, choices tẹ́ make ni. Ẹ fẹ́ bá ẹnìkan ṣe business, ẹ mọ̀ nípa business yẹn rárá. Ẹnì yẹn kàn dé from nowhere, tó pẹ́ ti jọ lọ sí secondary rí, ẹ ti jọ lọ secondary rí. Now, ẹni tó bá mi sọ̀rọ̀ yìí, ó ti wọ 56 o. Ó wá ní ẹni tán jọ lọ secondary rí. Now, ẹ wá, mo ní mọ̀mọ́ ẹ calculate ọdún tẹ́ lọ secondary rí. Ẹ mọ̀ pé ẹni tẹ́ jọ lọ sí ṣọ́ọ̀ṣì ní last week, ó ti lè yípa, ó ti lè change lẹ́ni. Ó wá ní kẹ́ gbó wá owó tẹ̀ tí ń save, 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 save. Ẹ rí, ẹ wá gbé fún owó yẹn, ò dẹ̀ wá pọ̀ púpọ̀, ₦7 million. Ẹni ẹ wá abscond pẹ̀lú owó yín. Ẹ kílẹ̀ mo ní àdúrà wò lẹ́bẹ̀ẹ́ ká gbà kọ́lọ́run kó wá níbi kíbi tó wà, kó wá fà wá fún ẹ. Ó ní àwọn ní ẹ̀wọ̀n daddy yẹn dárúkọ wọn báyìí, mo forúkọ mò ń láṣìírí. Ó ní tó bá lè wá 250, àwọn fi ṣiṣẹ́ tó lágbára, ẹsẹ̀ ẹ̀ ló máa fi rìn wá. Mo ní ṣe wọn láwọn ṣe nígbà tẹ́sán 250 yẹn, ó wá fẹsẹ̀ rẹ̀ wọ́n ní rárá. Mo ní 419 míì tó gbà yín. Ṣé nígbà tí 419 kan bá gbà yín, ẹ̀ tún jẹ́ kí míì tún gbà yín mọ́? Ó yẹ kẹ́ kẹ́kọ̀ọ́ nínú ẹyọ kan yẹn. Abẹ́rẹ́ ìkejì, kẹta, ọ̀rẹ́ wọn kan ló wá ní à má ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ àdúrà sí bẹ́ẹ̀, ti lose owó yẹn nìyẹn. Tẹ bá mọ̀ bẹ́ẹ̀ ṣe máa get ẹ̀, ẹ lọ sọ fáwọn ọlọ́pàá. Ìyẹn ò kì í sọ̀rọ̀ àdúrà. Ẹ lọ sọ fáwọn ọlọ́pàá, ọlọ́pàá, ẹni báyìí gbowó lọ́wọ́ mi. Àwọn ọlọ́pàá bá yín lé mú. Tó bá dẹ̀ lé mú, ẹ fi kẹ́kọ̀ọ́. Ẹ máa ẹ jẹ́ pé ẹ ti fi 7 million, ẹ fi kẹ́kọ̀ọ́ tuntun. Ẹ rí ohun tí mo sọ bẹ́ẹ̀ ni pé iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ nínú ayé èèyàn lójoojúmọ́. Ẹ gbọ́, kí ni ó fa Ọlọ́run ayérayé o? Mọ́mì, kò sọ̀rọ̀ Ọlọ́run ayérayé ń bẹ̀. Choices ni. Ó ṣe ńlá pé Kìrìsìtẹ́nì òun yàtọ̀ kò mọ ibi tí physical ti bẹ̀rẹ̀, kò mọ ibi tí spiritual ti bẹ̀rẹ̀. Kí ni ìdí ẹ̀ táwọn ìdí kejì táwọn èèyàn fi ń sá tẹ̀lé iṣẹ́ àti iṣẹ́ ìyanu? Ọ̀rọ̀ tí mo kọ sílẹ̀ ń sọ pé some people seek after signs and wonders because they are curious. They are curious. Wọ́n kàn fẹ́, wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ fi ṣe, pé wọ́n kàn fẹ́ mọ̀ pé gbọ́, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. They are thrill seek. Òyìnbó pè ní thrill seekers. Àwọn tó ṣàn wá nǹkan tó máa mú wọn yọ̀, tó máa múnú wọn dùn. Ẹ rí àwọn òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn o. Àwọn kan wà bẹ́ẹ̀ dáadáa. Ẹ ok, fún àpẹẹrẹ, nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 2, John 6:2, ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ìjọ ènìyàn sì tọ̀ ọ́ lẹ́yìn nítorí tí wọ́n rí iṣẹ́ àmì rẹ̀ tí ó ṣe lára àwọn aláìsàn. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ gbọ́n mi kàn sí ẹ̀yin náà kà lọ́dọ̀ yín. Àwọn kan, àwọn mo sọ fún wa pé mo ní àwọn kan, wọ́n wá iṣẹ́ ìmọ̀ iṣẹ́ ìyanu, kì í sọ pé wọ́n kàn fẹ́ kẹ́nìkan, wọ́n kàn fẹ́ wá, wọ́n fẹ́ wà thrilled. Ẹ wọ́n fẹ́ wà thrilled, ó tán. Wọ́n ní then a great multitude followed him. Why do they follow him? Because, thank you, explorer, because they saw signs which he performed on those who were diseased. Ẹ gbọ́, àwọn tára wọn ò dá, Jésù ṣiṣẹ́ àmì àṣeyanu lórí ayé wọn, ara wọn sì dá. Ẹ jọ̀ọ́, kí nìyẹn ní í ṣe pẹ̀lú ayé wọn? Value wo ló add mọ́ ayé wọn? Kò sí. Ẹ gbọ́, ṣiṣẹ́ àmì àṣeyanu ò dá ní irọ́ omi sọ bẹ́ẹ̀ o. Ẹ máa rí ẹ̀kọ́ mi kọ́ lórí kí ni díẹ̀ gan tí àmì àṣeyanu tó fi wà lọ́wọ́ Jésù. Gbogbo ẹ̀ la máa kọ́. Abẹ́rẹ́ àwọn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tẹ̀lé iṣẹ́ àmì àṣeyanu yẹn, èyí ṣe pé wọ́n ní ìdí ẹ̀. Àwọn pèlìjọ́ àwọn tó láwọn lọ sí this so called miracle churches, miracle program, they don't need it. Àwọn nǹkan ò tí ẹ̀ gbàdúrà ẹ̀ fúnra wọn, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ lọ wòran ẹ̀, wọ́n fẹ́ wà thrilled, hallelujah, wọ́n á fò sókè. So ìtú ẹ̀ la ṣe wá fira wá lẹ̀. Ẹ̀rí àti wá exposed, àti expose ayé wa ẹ̀yọ fún àwọn tó fẹ́ máa fi jẹun, tó pé òye Ọlọ́run yé wa. Kí ni ìdí ẹ̀mí ìdí kẹta tí àwọn èèyàn fi ń lé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kiri? Some people seek after signs and wonders because they hope to get something from God. They hope to get something. Spectators, thank you. Onlookers. Bẹ́ẹ̀ni, èdè kan náà ní gbogbo explorers. Ìdí kẹta nìyẹn. Wọ́n fẹ́, àwọn kan wà tó ń wá iṣẹ́ àmì iṣẹ́ ìyanu kiri tó wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n kí nìkan ni àwa Kìrìsìtẹ́nì ò mọ̀. Mo máa ṣe test yẹn nígbà tí mo sì ń ṣiṣẹ́ ìránṣẹ́ lábẹ́ ìjọ. Wọ́n máa ń tí wọ́n máa ti gbé mi dé ìjọ kan, àwọn test kan wà tó máa ṣe fún ìjọ. Mo fẹ́ mọ Mo fẹ́ mọ level of their spirituality, so that kí n mọ ibi tí màá ti bẹ̀rẹ̀. Ẹ̀yìn nǹkan mo kàn mo ní test máa ń fún ìjọba ti débẹ̀ báyìí. Ìwàásù mi àkọ́kọ́ báyìí, question and answer ni, discussion ni, debate ni. Mo lè mo kàn lè mo ti máa ń list ẹ̀ sílẹ̀. So question 10 ni. Máa succeed láti kọ́ mẹ́wàá yẹn nínú láti béèrè 10 yẹn nínú service kan gbà mí. Ìmí mi kì í béèrè ju mẹ́jọ lọ, ṣùgbọ́n mo fẹ́ mọ̀ nípa state of mind wọn. Ara ìbéèrè yẹn ni pé má bèèrè lọ́wọ́ àwọn ọmọ ìjọ tí n bá ṣe èdè, màá ní, kí ni díẹ̀ gan-an tẹ̀ fi ń wá church, ọ̀ kí ni díẹ̀ gan-an tẹ̀ fi gba Jésù lólúwa tó lùgbàlà? Kò síjọ tí mo pastor tí wọ́n pass test yẹn níbẹ̀rẹ̀, ṣùgbọ́n bá ti bá ti ń kún church yẹn, tí wọ́n bá béèrè àwọn questions yẹn, wọ́n máa ń down perfectly. Tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì wọ́n béèrè pé kí ni ìdí ẹ̀gan tàbí tẹ̀lé Jésù? Wọn ni ẹlòmíà ní ọmọ òun fẹ́ kọ́ ọmọ òun kú, ẹlòmíà ní àìṣòro iná ni, ẹlòmíà ní tá a bá ń tẹ̀lé Jésù nítorí àwọn nǹkan tá a dárúkọ wọn yẹn, a ò lè last, a lè last. Kí ni ìdí ẹ̀ gan tí yẹn fi ń tẹ̀lé Jésù gan? Ìdí kan pé lójú tèmi nìyẹn. Tí bá sọ fún wa, ọmọ apá wa lẹ́nu mi níbò míì tí màá lọ. Ìdí tá fi ara ìdí tá fi dá mi nìyẹn pé kí n máa sìn. Ara ìdí tọ́lọ́run fi dá ìran ènìyàn ni pé ká máa sìn, ká máa jọ́sìn fún. So tí èèyàn bá jẹ́ ara ìdí tó fi tẹ̀lé Jésù, ó ní wọ́n sọ pé ẹ àkúntẹ̀lé Jésù náà kò fún wa lówó, ó tẹ̀ ní mọ̀kàn tó ń jẹ́ bẹ́ẹ̀, ó tẹ̀ ní béèrè wò, because kì í ṣe díẹ̀ nìyẹn tẹ̀lé Jésù, kì í ṣe láti gbà. Take it from me, that is why tó nǹkan fi sọ fún wa pé kákọ́ máa wá ìjọba ọ̀run náà àti òdodo rẹ̀, àwọn ìtókùn wà fi fún wa. Òwe ló ń pa fún wa bẹ̀ yẹn. Ìdí gan tá a fi sìn ẹ̀rí, èmi ò rí ọ̀nà mi tẹ̀lé tí mo lè gbà ju pé ó dá mi, ìdí tó lè dá mi pé kí n sìn. So I worship him. So it doesn't matter. Gbogbo àwọn ìdí òkú òkú matter tó pé tí n bá ti ṣe yẹn, màá máa focus sí ìjọba ọ̀run, àwa máa àwọn kan tí ó ń jẹ mí yà yẹn á ṣe. Ṣùgbọ́n ìdí yẹn ti yàtọ̀ láyé tá a wà yìí náà. Mo sọ, ẹ má gbàgbé ìdí kan láti mo sọ fún wa. Wọ́n retí àti gba nǹkan lọ́wọ́ ẹ̀. Nínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 26 kan yẹn, John 6:26, John 6:26, bí èdè sọ pé ó ní Jésù dá wọn lóhùn, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin ń wá mi, kì í ṣe nítorí ẹ̀yin rí iṣẹ́ àmì, ṣùgbọ́n nítorí ẹ̀yin jẹ àjẹyó ìṣù àkàrà. Now and that's it. A lot of people, a lot of, in fact, ẹ jẹ́ kí n sọ fún wa, kì í ṣe ìwá Jésù nìkan, lílọ church gan, ó máa ń ọ̀rọ̀ yìí ó applicable sí lílọ church gan. Mo ń bá arákùnrin kan sọ̀rọ̀, ó dẹ̀ níbo ni ìṣòro yẹn ti wá. A ṣiṣẹ́ ṣiṣẹ́ lé lórí títí títí, Ọlọ́run ṣáà sọ fún wa pé ah, àwọn kan ti gbàkóso ìjọ wọn, Ọlọ́run kọ́ ló ń darí ìjọ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàhálà ti bẹ́ nínú ìjọ yẹn, òkùnkùn ló wà níbẹ̀. Wọ́n á ní ẹsikísà tí wọ́n fẹ́ tètè ní àṣeyọrí, ẹ kúrò ní church yìí yẹn. Paratima yẹn máa sọ fún ó ní òun lọ lórí àwọn usher. Ó ní oṣooṣù 22,000 náà máa ń fi sí purse usher ní church wọn fún wọn láti wọn dẹ̀ kí n béèrè account yẹn fún upkeep wọn, 22,000. Mo ní ẹ̀yin lórí ọwọ́ inú máa ń bọ́ sí. Ó ní bẹ́ẹ̀ ni. So torí mi mo bí tán lọ o. Mo ní so ẹ̀yin lórí usher, 22,000 ní church máa ń send sí department ushering, then ẹ̀yin dẹ̀ lórí ọwọ́ inú máa ń bọ́ sí, wọn ò dẹ̀ ṣe account ẹ̀ rí. So ní oṣooṣù yẹn 22 máa ń wọ account ẹ̀yin usher tó mélòó? Wọ́n ní wọ́n ṣà kàkàkàkà, wọ́n ní 22 ushers, 22,000. So wọ́n ti calculate ní pé 1,000 òun ní orí yín gbà ní oṣooṣù now. Ṣùgbọ́n torí pé 22,000 owó inú máa ń bọ́ sí, tẹ́ bá ti ra mineral bóyá crate mẹ́ta sí mẹ́rin lóṣù kan, tẹ́ bá ti rà fáwọn yòókù tó wá ti mú crate mineral after service tí wọ́n yòókù ẹ̀ pocket ẹ̀. So pátápátá ń sìn báyìí, ẹ̀ wá gé ní 22, 23, 20,000 àbí onínú. Wọ́n ní kò tó bẹ́ẹ̀. Mo ní kọ́kúnlẹ̀ kí n jẹ́ kí n gbàdúrà fún wọn. Wọ́n sì kúnlẹ̀, mo lè gbàdúrà. Olúwa ràn ọmọ rẹ lọ́wọ́, Olúwa ṣàánú fún wọn. Ẹ̀yọ́ ṣe rékéréké gbogbo ní mi ní fi sí ẹ̀yọ́, mi ní fi yẹn sí ẹ̀yọ́, ṣùgbọ́n màá gbàdúrà dáadáa. Àárọ̀ agbára Jésù ò kó ràn yín lọ. Jésù rà mí. Mo ní kọ́ máa lọ, mo ní kọ́ máa lọ náà máa lọ. Mo tó jọ́ kẹta, wọ́n pè pé ẹ máa má ta yẹn pé sótún nìkan táwọn káwọn máa ṣe. Ah, kí ló tó fẹ́ ṣe? Ẹgbẹ́ máa gbàdúrà lọ́kẹ́dẹ̀, máa ṣe ọ́ṣà yẹn lọ, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ̀rí àwọn tó wà mẹ́jẹ wá, wọ́n ní mo burú o. Mo ní ah, ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ nǹkan tó fẹ́ sọ̀rọ̀ gáyìn wá nìyẹn? Bóyá fẹ́ kí n fìbínú sọ̀rọ̀ wá ní ah, pásọ̀ yẹn ò dá nǹkan báyìí ló sọ sí mi. Àbẹ́rẹ́ ìdí tí òun fi ń lọ ṣọ́ọ̀ṣì yẹn, ìdí kan péré ní báyìí o, torí pé orin kan jẹ, ó ń ṣe orin fraud ṣe, torí fraud náà ṣe ni tí wọ́n kówó fún ẹ, wòlé account ẹ̀ tó kún obìnrin account lọ́wọ́ ẹ̀ wà kó sápò tí ẹ dẹ̀ ń bàjẹ́ lọ. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe wù mí, ayé yín ò ní bàjẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ̀rí pé wọ́n ti gba iye arákùnrin, kì í ṣe pé wọ́n bá tiẹ̀ jẹ́ nìkan, wọ́n kọ́ gba iye ẹ̀ kúrò. Ẹ̀rí wọ́n máa ṣẹ́ lọ.
Torí ọ̀rọ̀ yẹn ó shock mi. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tó ń wá signs and wonders, miracle signs and wonders, wọ́n kàn ń lọ tó bóyá ayọ̀, bóyá ó lè yọ, bóyá ó lè yọ. Mo ti rí ẹ sọ fún mi pé ìdí tó ń fi lọ ibẹ̀ ni pé wọ́n máa ń ṣe oúnjẹ, wọ́n máa ń ṣe oúnjẹ fún wọn, wọ́n máa ń ṣe oúnjẹ fún wọn. Wọ́n ní program fún wọn sọ pé wàá kàn lọ jẹ tó bá wù ẹ́ ni. Ah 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 ah. Ṣùgbọ́n tẹ bá wo, wọ́n ní kíní kan wà tó jẹ́ common ground fún àwọn tó sáré wá signs and wonders kiri. Kíní ẹ̀ ni pé òun ní ìgbàlà. Ẹ̀yọ́ wọ́n ní kíní wọ́n dáṣọ àǹkó kan, àǹkó yẹn ni pé wọn ò ní ìgbàlà. Ẹn díẹ̀ ní ẹ tẹ́ fi rí pé ẹ máa wo fídíò míì gbà míì, tẹ́ máa rí this so called miracle, tẹ́ máa rí àwọn yẹn, ẹ àwọn kan mo mọ̀ káwọn kan máa ṣe bẹ́ẹ̀ tá bá ti kọ́ kíní sí mi, ẹ máa wọ́n náà pé kí ló ṣe àwọn èèyàn wọ̀nyí? Àbí wọ́n ti yọ brain wọn ni tí wọ́n fi microchip sí, tí wọ́n ń tẹ̀, tó ń control ẹ̀ báyìí. Ẹ̀rí ó máa ń ká àwọn kan lára gan tó máa ń kọ́ kí máa kàn rẹ́ ni pé kò lè tó bẹ́ẹ̀. Ẹ̀rí tó kún kì í ṣe ẹni ìgbàlà. Ẹ̀yọ kẹ́ lè mọ̀ pé bí Kìrìsìtẹ́nì ṣe pọ̀ tó ní àgbáyé, bóyá gan la máa rí 6% tó di ẹni ìgbàlà. Torí tẹ bá rí àwọn this so called miracle signs and wonder program, tẹ bá rí ọ̀gọ̀rọ̀ èrò tó wà bẹ́ẹ̀, àyà yín ajá. Ẹ wò pé, what are these people doing? Ṣé wọn lójú ni wọ́n ní? Ṣùgbọ́n tó kún wọn kì í ṣe ẹni ìgbàlà, yíyẹ wọ́n ti ra ẹ̀rí. Torí pé ìdí tí wọ́n fi ń wá kiri kì í ṣe Jésù náà wá, signs and wonders yẹn náà wá, miracle yẹn náà wá, wọn ò wá Jésù. Ṣùgbọ́n tá a bá ní ká wá wò ó gan pé kí wá nìdí ẹ̀ gan tí ààyè iṣẹ́ àmì àti ìyanu tó fi wà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí nìdí ẹ̀ gan? There must be a reason tí ààyè iṣẹ́ àmì àti ìyanu fi wà. Ìdí àkọ́kọ́ ni pé láti ṣílẹ̀kùn ẹyọ fún ìjèrè ọkàn. Láti ṣílẹ̀kùn fún ìjèrè ọkàn, ìdí àkọ́kọ́ nìyẹn, láti ṣílẹ̀kùn fún ìjèrè ọkàn, to open more doors for evangelism. Ẹ wo nínú ìwé Ìṣe Àpọ́sítélì, nínú gbogbo ìwé Ìṣe Àpọ́sítélì, ìgbà 17, 17 times, 17 times oníṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ti trigger tó. Ẹ má bínú, èmi náà kí network yẹn ṣe bí, ẹ má bínú, mò ń rí náà bíbá torí igi ẹ̀ ń lọ bó ṣe ń lọ bó ṣe ń lọ bọ̀ ní ẹ ṣe. Mò ń sọ̀rọ̀ yín tí mò ń sọ ni pé kí ni díẹ̀ gan fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu? Kí ni díẹ̀ tí a bá sọ pé signs and wonder, kí ni díẹ̀ tí Ọlọ́run fi pèsè ẹ̀? Ìdí àkọ́kọ́ ni pé Ọlọ́run pèsè iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láti ṣílẹ̀kùn fún ìjèrè ọkàn. Ẹ̀rí ní kàbẹ́jọ́ 4 sẹ́yìn, àwọn ọmọ mi kan pè mí, wọ́n ní lọ́wọ́, wọ́n ní fóònù gan náà fi pè mí. Wọ́n ní wọ́n sì lè lo fóònù kan tó gbà lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, wọ́n ti wá, wọ́n ti wá, wọ́n ti mú mi o, wọ́n ti mú mi o. Mo ní mú mi, mú yín lọ síbó? Wọ́n ní à pé wọ́n ti máa lọ sí detention o, pé wọ́n máa lé wọn kúrò ní orílẹ̀ ìtàn wà, wọ́n fẹ́ deport wọn. Mo ní kàn relax, mo ní kàn kọ nọ́mbà mi sílẹ̀. Mo ní gẹ́gẹ́ bí ìrírí mi, wọ́n á fún ẹ tí àwọn yẹn sọ fún mi, wọ́n á fún yín ní fóònù tẹ́ máa communicate, ẹ wá pè mí, ẹ farabalẹ̀, torí wọ́n ń sunkún. Wọ́n ṣàwà pè mí some hours later, ọkàn ti wá balẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ṣàlàyé kí ló dé, wọ́n dẹ̀ sòótọ́, wọ́n mú wọn. So ọlọ́pàá yẹn, ẹ̀sùn tó fi kàn wọ́n ní prostitution. Mo ní ṣe wọ́n láwọn ṣe prostitution. Wọ́n ní wọ́n ti gbé ìlú yẹn rí tí wọ́n ṣe prostitution, tán dẹ̀ mú wọn for prostitution, but wọ́n wọlé illegally, but Ọlọ́run wọn bọ́ ṣe get wọn. Ìwọ náà rí i pé ẹ̀ṣẹ̀ ńlá ni, ó sì ṣeé ṣe kí wọ́n dá wọn padà tó tán ti wá. Wọ́n á sọ fún wọn, wọ́n á ní ṣé ẹ wà sure pé ẹ ṣe kìnìún yẹn mọ́? Wọ́n ní Ọlọ́run jẹ́ ẹlẹ́rìí àwọn, kí èmi náà gbàdúrà síta, táwọn bá sì ń ṣe prostitution lọ́wọ́ lọ́ba, àwọn ò ní pè mí. Òkè wọ́n á bẹ̀rẹ̀ sí sọ àwọn testimony àwọn tí wọ́n ti wà ní detention tó yẹ pé wọ́n náà máa deport wọn. Wọ́n á sọ fún wọn, wọ́n á sọ fún wọn. Nígbà tí mo sọ fún wọn tán, wọ́n á ní mà nígbà tí wọ́n máa fi pè mí next, ilé ilẹ̀ tí máa pè mí. Wọ́n ṣàmì tòótọ́ o, ṣùgbọ́n mo sọ fún wọn, mo ní ṣé ìgbàgbọ́ ilé fi ṣàmì yẹn ni àbí tó pé wà ní ìṣòro? Ah, wọ́n ní pẹ̀lú ìgbàgbọ́ làwọn fi ṣe. Mo lọ, okay, let's go there. A sì gbàdúrà fún wọn. Èèyàn ọmọ Ọlọ́run, nígbà tó máa pè mí next, ilé wọn náà ti pè mí. Now nígbà tó pè mí táwọn nǹkan tó sọ next ni pé wọ́n ní ẹ̀sìkìsà Jésù yìí làwọn fẹ́ máa sìn láti òní lọ. Wọ́n ti yọ̀ǹda ayé wọn pé àwọn òrírú ẹ̀rí, àwọn òrírú ẹ̀rí pé ó ní ọkùnrin kan wọ́n títí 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 pé ó ní ó kàn sọ pé, "I pity you, I pity you." Ó ní ó jà tẹnu mọ́, "I pity you, I pity you, don't worry, don't worry, relax." Àtúndì relax níṣẹ́ máa mutí, àṣàmà ní ó ṣàmà padà wá. Ọkùnrin ni o. Ó láwọn kan wọ́n pé àbẹ́ni fẹ́ tí ó fẹ́ bá àwọn ṣàgbèrè ní. Eventually, ẹ̀yin ọmọ Ọlọ́run, Eventually, ẹ̀yin ọmọ Ọlọ́run, wọ́n dẹ̀ fi obìnrin yẹn lẹ̀. Ẹ̀rí mo ní ṣe ìjẹ́ wọ́n ní kẹ́ ẹ padà wá? Ó ní wọ́n ní kó padà wá. Ah, ẹ mo sọ fún yín, tí ìyanu bá ṣẹlẹ̀, àti ẹ tó gbàdúrà fún yàn àti ẹ tó gbàdúrà fún wọn, á jọ yin Ọlọ́run lógo torí ká yà wọ́n lẹ́nu papọ̀. So Ọlọ́run pèsè iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn, Ọlọ́run pèsè ẹ̀ láti ṣí ọ̀nà fún evangelism ní ìjèrè ọkàn. Ọlọ́run obìnrin yẹn fúnra ẹ̀, ó dẹ̀ ní láti àwọn ń sọ wọn ní láti òní àwọn ọmọ kan tó lè fà á táwọn fi ní sin Jésù mọ́. Ẹ̀rí wọ́n lè dedicate ayé wọn fún Jésù Kristi. Ẹ jẹ́ kí n sọ ìdí kejì fún wa. Ìdí kejì tí ìdáhùn, ìdí kejì sọ pé ìdí tí Ọlọ́run ṣe fi ààyè iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lẹ̀. Ìdí kejì ni pé láti confirm iṣẹ́ wòlíì, láti fi ìdí iṣẹ́ wòlíì múlẹ̀ pé yes, Ọlọ́run ló rán ẹni. Tí máa ń sọ̀rọ̀ ìdí tọ́lọ́run fi filẹ̀, mo ń sọ̀rọ̀ àwọn tí Ọlọ́run ń lò ó. Ẹ mo sì ń bọ̀ lọ́dọ̀ àwọn ará bíi o, àwọn tọ́lọ́run ń lò lèmi ń sọ yìí o. Ẹ rí ṣe rí nígbà tí iṣẹ́ àmì àti ìyanu bá ṣẹlẹ̀, ìdí tẹ́ fi máa mọ̀ pé láti ọ̀dọ̀ Ọlọ́run ni pé àti mo sọ fún wa lẹ́ẹ̀kan, àti tá a gbàdúrà fún àti wòlíì tó gbàdúrà fún yàn, á jẹ́ ìyanu lójú wọn, torí pé kì í ṣe wòlíì yẹn gan ló ṣe é. Àbẹ́ẹ̀gbọ́, mo máa tún ọ̀rọ̀ yìí sọ. Ẹ yo, mo ti kọ́ sókè, mo kọ́ sọ́nà méjì ni. Ẹ yo, ìdí kẹta tí Ọlọ́run fi ẹ jẹ́ ká bọ́ sí ibi tí mo lọ gan, ká tó wá mú fàdàgbà ètò rọ̀. Ẹ yo, bóyá lè rí kọ́tán lè ní. Iṣẹ́ àmì àti ìyanu kò túmọ̀ sí àwọn kankan. Iṣẹ́ àmì àti ìyanu kò túmọ̀ sí àwọn kankan táwọn èèyàn ń pè lónìí. Ẹ̀rí ṣe rí, iṣẹ́ àmì àti ìyanu kò fi agbára Ọlọ́run hàn. Ṣùgbọ́n lẹ́ni ariwo tí gbogbo èèyàn ń pa ni pé iṣẹ́ àmì àti ìyanu yẹn òun ló ń sọ bọ́lọ́run ṣe lágbára tó. No, a sì rí nǹkan tó ju iṣẹ́ àmì àti ìyanu lọ tó tọ́lọ̀ fẹ́ kíyàwó àìránṣẹ́ Ọlọ́run ká gbé sókè. Tí ẹ ti confuse báyìí ẹ, torí màmá yìí confuse báyìí. Ẹ má gbọ́, ẹ jẹ́ n tún sọ. Signs and wonders does not exhibit the power of God. Òkú jíǹde ìyẹn ò exhibit agbára Ọlọ́run. Ọlọ́run ju àwọn kéékèèké nìyẹn o. Àgàndọ̀ lọ́mọ no. Mo ti sọ fún wa pé Ọlọ́run kàn fẹ́, ó kàn confirm iṣẹ́ ẹ̀ ni, torí pé alára ẹ̀bùn ẹni tí Ọlọ́run ọba tí ọwọ́ ẹ̀ ṣe ìyanu, ẹ̀bùn ni. So kì í ṣe tó bá agbára Ọlọ́run nìyẹn. Ok, kí wàá ní tó bá agbára Ọlọ́run gan sẹ́? Ẹ wá rí pé ẹ̀yìn apá gbé what wà jẹ́ kàkà, jẹ́ kàkà, jẹ́ kàkà, jẹ́ kàkà. Ṣé mo ní nǹkan tó fẹ́ sọ láàrin ẹ̀ náà? Ok, ẹ jẹ́ kí n fìyẹn lẹ̀, ẹ jẹ́ kí n kà fún wa Romans chapter 1 verse 16. Romans chapter 1 verse 16. Ẹ kàkà lóyìnbó náà ká tó kà ní Yorùbá, ká tó kà ní èdè Yorùbá. Romans 1:16. Bẹ́ẹ̀ ni, "For I am not ashamed of the gospel of Christ, for it is the power of God to salvation." It is the power, for it is the power. I'm not afraid of the gospel of Christ. The gospel of Christ is the power of God. Kì í ṣe signs and wonders. Confirmation is signs and wonders, and that is why tí Jésù bá ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ok, n máa débẹ̀. Ẹ rí i pé Jésù máa sọ fún yín pé máa bá tiẹ̀ lọ, má bother for anybody. Ẹ láti sọ fẹ́ lómi point blank ni pé don't tell anyone. It's because it's just a confirmation. Ẹ yo, then kó dẹ̀ jẹ́ kí ìrere kó iṣẹ́ àmì àti ìyanu, ó kàn máa ti ìrere síwájú ni. Ó jẹ́ kí ìrere tètè tàn. Mo ń bọ̀ níbẹ̀, màmá wa Rachel Pópóọlá. Mo ti mọ̀ pé ẹnìkan máa sọ bẹ́ẹ̀. Ah, mo ṣá láti hide ọ̀rọ̀ yẹn, mo ṣàfẹ́ kẹ́nìkan sọ̀rọ̀ yẹn jáde fún mi. Mo fẹ́ ẹ̀rí Ọlọ́run mú ẹ̀yin pásítọ̀ lẹ́ni. Mo sọ̀rọ̀ ẹ̀yin pásítọ̀ wà bí ẹ má bínú, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ló máa ń kó tibẹ̀ yẹn dáadáa. À ń lọ bẹ̀ tí ọ̀pọ̀ sọ kọ́lọ́ jẹ́ àparí ẹ̀ lónìí. Ẹ̀rí èmi kò tijú ìrere Jésù nítorí agbára Ọlọ́run ní í ṣe. Èmi kò tijú ìrere Jésù nítorí agbára Ọlọ́run ní í ṣe láti gba gbogbo àwọn tí ó bá gbàgbọ́ là. It is the word of that gospel that has power. Now, ẹ̀yin náà wò ẹni tó ń pààyàn tẹ́lẹ̀, ẹni tó ń pààyàn, iṣẹ́ tó ń ṣe nìyẹn, pààyàn, gbowó orí ẹ̀, ṣùgbọ́n ó dẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ó dẹ̀ sọ pé òun ò pààyàn mọ́, ó dẹ̀ fi ayé ẹ̀ fún Jésù. Wọn ètò pààyàn tẹ́lẹ̀, wọ́n ń gbà létí, wọ́n ìjà ń ṣẹlẹ̀, wọ́n gbá etí ẹ̀, ó dẹ̀ rẹ́rìn náà, ẹ má ṣe bẹ́ẹ̀ ní tìlú bá wà ayé yín náà dà. That is a miracle. Máa béèrè àwọn questions kan tó bá yá. Ìkan náà àwọn question yẹn ni pé, ẹ jọ, ẹni tó ṣàìsàn lánàá miraculously, tọ́lọ́run wòsàn, ṣé kò ní ṣàìsàn mọ́ tá a fi kú? So what are we saying? Ṣùgbọ́n àwọn kíní kan wà tí ó ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn tọ́lọ́run pè ní miracle, tọ́lọ́run pè ní agbára, tọ́lọ́run pè ní power. Ṣùgbọ́n àwa kọ̀yìn sílẹ̀ pàápàá tó pé how many pastors gan ló ti ẹ̀mọ́ Ọlọ́run gan náà àwọn ní miracle wọ̀nyí? Bàtà ìtẹ́lẹ̀ máa ń sọ̀rọ̀ Ọlọ́run nínú program, miracle program, àwọn ọ̀gbẹ́ kí lélẹ́yìí sọ yìí kò tiẹ̀ sínú Bible gan kan tó sọ gan. I watched one of these program lẹ́yìn ọjọ́ mẹ́ta nìkan ló send it to me. Ó ní, "Please, please, please, please," yẹn tó ẹ̀mẹ́fà tó tí àwọn daddy yẹn kọ́. If it is 3 minutes, watch it, especially the sermon. Mo kàn rẹ́rìn, mo ní, "No, no, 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 no." Fíìmù kan tí American film kan, òun ni àwọn ẹ̀mí ń ṣe sermon. It's just too bad. Abẹ́rẹ́ mo rí question yín ẹ̀ máa ẹ ọ̀rọ̀ tẹ́ bèrè yẹn pé mẹ́ẹ̀ bọ̀t máa débẹ̀ fúnra mi, ẹ jẹ́ kí n máa débẹ̀ fúnra mi. Ẹ yò ẹ rí ẹ wò ó nígbà tí ṣe rí lílé iṣẹ́ àmì àti ìyanu kiri yìí, kì í ṣe iṣẹ́ ìbẹ̀rẹ̀ báyìí o, ó ti bẹ̀rẹ̀ tipẹ́ o, ṣùgbọ́n ó ṣe wá dórí àtẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ó ṣe ń trending ni bó ti wà tipẹ́. Ẹ kí ni kan yìí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 22 àti 23, First Corinthians chapter 1 verse 22 and verse 23. First Corinthians chapter 1 verse 22 and verse 23. Kí ni Bíbélì sọ bẹ́ẹ̀? Bíbélì sọ pé nítorí pé àwọn Júù ń béèrè àmì, àwọn Hélénì sì ń ṣàfẹ́rí ọgbọ́n. Ẹ mọ̀ táwọn Júù béèrè láyé ìgbà yẹn, wọ́n béèrè àmì, wọ́n béèrè àmì. Ẹ̀yin náà rí àwọn ọmọ ẹ̀yìn Johannu Baptist. Mo sọ fún alẹ́ kan pé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ rẹ̀ exhibit sign miracle. Kí ló ń special nù miracle? Èèyàn gbàdúrà fẹ́ nìkan, wọ́n ní dókítà ló máa kú, ìyẹn pásítọ̀ dẹ̀ gbọ́ lé, kò dẹ̀ kú mọ́. Ẹ̀yìn kí ló special mi? I don't see anything special there jù pé kí ẹni tí ó ṣẹlẹ̀ sí yẹn kó yìn Ọlọ́run lógo, kó dúpẹ́, kó dẹ̀ sọ fún àwọn míì ìlú agbára tó wà lórúkọ Ọlọ́run, to expand, to broaden the evangelistic work. Ó tán. But pastor yẹn bẹ odidi ọdún kan a máa sọ tó máa ti tẹ poster báyìí, wọ́n máa kọ sí gbogbo ẹ̀. Àwọn fraud mi wọn níbí báyìí mi mọ̀ lọ́dọ̀ yín, wọ́n á kọ 25 years cancer healed AO. Wọn ò ní kọ́kọ́ ẹni ẹ̀sìn, wọ́n á ní AO. Àwọn church wọn kàn create ẹnìkan ló ń tẹ̀ ẹ́ rí. Mo rántí ìgbà tí mo sì máa ń lọ sábà sí ẹ computer houses láti lọ design. Ẹ rí, mo ti bá ti dé bẹ̀, wọ́n máa ń dìde lórí computer yẹn tó pé àwọn tó wà ń bẹ̀, mo lè design jù wọ́n lọ. So actually ẹni tó tẹ̀ jẹ́ òṣìṣẹ́ bẹ̀ tó níbẹ̀ ni mo kọ́ bó ṣe ń design. Tó bá dé bẹ́ẹ̀, wọ́n kàn án dé lórí machine kan ni. Mo wà báyìí, pásítọ̀ kan wọlé lọ́dún yẹn lọ́hùn, ó ti pẹ́ díẹ̀ báyìí lọ́wọ́, oníṣẹ́ ti parí kiri design handbill yẹn. Àwọn náà ti parí ẹ̀sà, jẹ́ kí n wò wá wò wá wò. Ah, ó ní bá mi ṣe bá mi ṣe lé àmọ́ àkọsẹ́yìn. Ó dẹ̀ ẹnìkan ní báyìí, ó ní mo rí handbill church kan, ó ní yẹn máa fa èrò wá, ó ní yẹn máa fa èrò wá. Ó dẹ̀ bẹ̀ sí kọ́. Arákùnrin ẹ ti mọ̀ pé, ó ti mọ̀ pé máa ń láìkí orúkọ mẹ́yẹn wà ní àìlọ fún àwọn dájú tó wà mẹ́yẹn, àwọn àìtẹ̀ bá ń táìpù ẹ̀. Ó dẹ̀ wà ń kọ́. Mo ní ẹ máa pèsè mi sà, ẹ má bọ̀dá àti kọ́ tó mi rí láì tí wọn dáadáa. Wọn á ní ẹ wà ìkàn máa kọ́ síbẹ̀ pé 25 years cancer healed. Mo ní talẹ́ nìyẹn. Àwọn oníwà kan oníwà kan kọ ab ṣàkọ ab. Ok, mo tẹ̀sí ìwé náà kọ. Ó sọ "My visa finally out when daddy pray for me." Ó yá, ẹ kọ kí la kọ́ lẹ́ẹ̀kan yẹn? Mo ní ab, kọ PC. PC dẹ̀ ń jẹ́ personal computer. Abẹ́rẹ́ onáà làwọn èèyàn máa mú jáde ń gbòòrò. So it is not signs and wonders or miracle is not meant to be, ah, God. Ṣé ẹ bínú pé ó dákẹ́, ó sún èmi náà? Abẹ́rẹ́ now bí Paul wá sọ bí ó ní pé àwọn Júù ń béèrè àmì bí then verse 23, ẹ̀wọ̀n tó ní ṣùgbọ́n àwa o, àwa o, including me, Sam Adéọ̀sùn o, àwa ń wàásù Kristi tí a kàn mọ́ àgbélébù, òkúta ìkọ̀sẹ̀ àwọn Júù àti òmùgọ̀ fún àwọn kèfèrí. Àṣírí àwọn ìránṣẹ́ Ọlọ́run o, tó jẹ́ pé the word tó jẹ́ agbára Ọlọ́run, òun náà ṣe ń wá o. Ṣùgbọ́n the majority of us, à ń fi àmì hàn àwọn èèyàn kiri. Òwò ẹ mà tún ṣe mà tún gbọ́kàn lé ní ẹ pé èmi ò kú mọ̀ kan. Wọ́n ní kò sí ẹni tó lè gbé cancer fún 25 years. Ayé mi ò, kí ló dé tí mi ṣe mọ́ eléyìí ní àwọn ọdún yẹn sẹ́yìn?
Kí n sọ fún pásítọ̀ ẹ̀ pé ẹ̀sà kò sẹ́ni tó lè pé cancer 25 years. Ó wà ó, mo ṣe ní kan ní ọjọ́ 3 yìí o, tó ní 18 years of cancer healed. 18 years of cancer. Cancer kí ni gan-an? Bóyá ó kàn ní kúrú náà lára ṣá. Ó ẹ̀ mọ̀ tán ní cancer ni. Ẹ̀rí àtìgbà yẹn mi ò mọ, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ báyìí. Ayé ìgbà yẹn mi ò ní access sí personal computers. Máa ń lọ sí cafe tàbí computer business center la máa ń pè é. Ibẹ̀ ni mo ti máa ń ṣe kíní yẹn. Àṣírí òtú ṣàṣírí tú nìyẹn. Ẹ mọ àṣírí ọdún tí mo ń sọ yìí ni. Ẹ wo, máa dùn mí o. Báyìí kí ló ti mi ṣe mọ̀ yín gbà yẹn? Ẹ mọ̀ yín gbà yẹn mà kí n kẹ́. Oh God, oh God, ó dẹ̀ dùn mí. Ìbá dọ̀la kálọ̀ lánàá, ìbá ti dáa jù. Abẹ́rẹ́ ẹ àwọn wọ̀nyí, wọ́n jókòó ti wàásù wọn. Ẹ jẹ́ kí n tún kí ní àyẹn tí mo sọ fún mi ní ọ̀rọ̀ Ọlọ́run ní agbára. That is the where the power is. Wò ó, téèyàn bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run wàá, ah God, ẹ jẹ́ mọ̀ pé téèyàn bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run tó mọ̀ dénúdénú, àdúrà ẹ̀ kì í pọ̀, àdúrà ẹ̀ kì í pọ̀ mọ́. Tó wà bẹ́ẹ̀ nìyẹn, mo sọ̀tọ̀ fún wa. Kí ló fà á? Nítorí pé ọ̀rọ̀ lásán tó mọ̀ yẹn gan sẹ́ẹ̀ gan, agbára ní fúnra ẹ̀. Kó wá bọ́ sórí ìkúnlẹ̀, kó wá lu ọ̀rọ̀ tó mọ̀ yẹn, kó bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Torí pé téèyàn bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, ìyá bó ṣe máa gbégbé ayé ẹ̀. Téèyàn bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, ìyá mọ̀ tó máa gbàdúrà. Téèyàn bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, òye ìyá ṣí. Ah, mo ti rí àwọn sọ fún yẹn pé iye wọn ṣí. Ah, iye wọn máa ṣí lórúkọ Jésù. Ẹ jẹ́ ká kíni kan sí nínú Kọ́ríńtì kìíní, orí 1, ẹsẹ̀ 18, First Corinthians chapter 1 verse 18, First Corinthians 1:18. Bẹ́ẹ̀ sọ pé nítorí pé òmùgọ̀ ni ọ̀rọ̀ àgbélébù jẹ́ sí àwọn tó ń ṣègbé, ṣùgbọ́n fún àwa o tí à ń gbà á là, ó jẹ́ kíni? Ó jẹ́ agbára. Agbára ta ni? Agbára Ọlọ́run. For the message of the cross. Ẹ wo tí, oh God, tí ẹ bá mo fi ọ̀rọ̀ bẹ̀yìn, tó bá possible fún yín, well, a ní platform yẹn, but a ní èèyàn tó bá bá wa parí iṣẹ́ yẹn. Ẹ yo, àwọn ọmọ wa, àwọn náà gbàdúrà kan ṣe rere. All of them, ojoojúmọ́ náà lọ school. In fact, àwọn ọmọ mi sọ fún mi ní some days ago, wọ́n ní àwọn ní ewu dẹ̀ gàba yìí. Mo ní kí ló dé? Wọ́n láwọn tó lose another top choir member. Mo ní kí ló ṣe? Wọ́n ló ti rí admission, máa lọ school. Mo ní ẹ̀yin kọ́ lẹ́yìn gbàdúrà kò ṣe rere? Wọ́n ní bẹ́ẹ̀ ni, ó ṣe rere báyìí, ẹ̀rún jú báyìí. Ẹ̀ tún gbàdúrà kọ́ lọ́wọ́ bá wọn míì wá tí wọ́n dé láti school náà, ṣe bí wọ́n máa kàn tún iṣẹ́ wọn. Ẹ̀rí lọ́wọ́lọ́wọ́ báyìí ń sìn báyìí, à ní àwọn ọmọ tó máa bá parí àwọn kìnìyàn yẹn, àti ní Bible, àti ní seminary, àti ní platform ẹ̀. And you can just come there to learn the word of God. Ẹ̀ ṣùgbọ́n àti a year ago ni láti ní website yẹ, àti sanwó website yẹn, ó ti due, àti wọ́n tún ń béèrè owó mi lọ́wọ́ báyìí, àdẹ̀ tí bẹ̀rẹ̀ sí lò. Ẹ̀rí, ṣùgbọ́n ní àwọn iṣẹ́ kan tó yẹ ká ṣe so that kó lè ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n àwọn tá a máa ṣe àní time, ṣùgbọ́n àlè sọ àwọn ọmọ kó ṣe. Àwọn ọmọ ọ̀dẹ́ kẹ̀lé, wọ́n ti lọ sí àgbàdúrà pé tó máa tètè gbọ́lúdé kan sáré wálé, wọ́n á bá a parí ẹ̀. Àbẹ́rẹ́ ká mọ ọ̀rọ̀ Ọlọ́run gan. Wọ́n ní for the message of the cross is foolishness to those who are perishing. Bá a ṣe ń sọ yìí tẹ́lẹ̀ bá gbé wa ní kí ló ń sọ, get away, get away. Oh ah, ó wá rí ṣé àmàṣe àrùn tí wọ́n sọ pé ṣé àmàṣe àrùn dání. Ẹ wọn ò tiẹ̀ mọ̀, wọn ò mọ̀ yàtọ̀ láàrin kankan. Ṣùgbọ́n wọ́n ní but to us who are being saved, it is the power of God. So it's not that word power of God yẹn was not taken out of context. A kàn lọ mú jáde níbi kan ṣáà pé ẹ jẹ́ ká rún mọ́ ẹ̀kọ́ ìná. Ẹ ti bá kà lọ lọ́bọ̀ everywhere, wákàtí kan pé la ní tí bá ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé a máa fọ́, a máa tún fọ́ jù báyìí lọ. Now, mo kílẹ̀ sọ débẹ̀, nǹkan tí iṣẹ́ àmì àti ìyanu kì í ṣe, ṣùgbọ́n táwọn èèyàn sọ pé òun ló jẹ́ lónìí. Àkọ́ ẹ̀ ní mo pè ní iṣẹ́ àmì àti ìyanu kì í ṣe àfihàn agbára Ọlọ́run. No, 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 no. Ó ń confirm iṣẹ́ wòlíì. Then two, ó dẹ̀ ń jẹ́ kí iṣẹ́ ìjèrè ọkàn kó tẹ̀sí, kó fẹ̀ sí. Ó ń ṣí ọ̀nà fún ìjèrè ọkàn. Ó dáa, ẹ já tẹ̀síwájú. Ẹ wo ìkejì, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kì í ṣe nǹkan tá à ń pàtẹ rẹ̀ tó tó báyìí. Mo ti sọ fún wa lẹ́ẹ̀kan pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn, mo sọ lẹ́ẹ̀kan yẹn pé kì í ṣe òun kọ́ ló ń ṣàfihàn agbára Ọlọ́run. Irọ́ o, kì í ṣòun, kì í ṣòun. Ayé ló ti dàrú, ayé ló ti dorí kodò, ayé ni wọ́n ti wá ìtumọ̀ ọ̀tọ̀ fún. Òun ló fà á tó fi rí bẹ́ẹ̀. Iṣẹ́ àmì àti ìyanu kì í ṣe nǹkan tá à ń pàtẹ rẹ̀. Ẹ̀yọ́ ẹni tí iṣẹ́ àmì àti ìyanu bá ṣe láyé ẹ̀, òun ló ń pàtẹ rẹ̀. Tẹ́ bá wo Jésù Kristi Olúwa wa, ẹ̀yin náà farabalẹ̀ kẹ́ ẹ lọ ka Bíbélì dáadáa. Ẹ rí i pé nígbà tí iṣẹ́ àmì àti ìyanu bá ṣẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹ rí ó máa ń sọ fún wọn pé má sọ fẹ́ nìkankan o, ẹ bóyá máa bá tiẹ̀ lọ o, ó yá, ó yá, má jẹ́ kẹ́nikẹ́ni gbọ́ o. Ìdí ni pé Jésù ti mọ nǹkan táwọn wòlíì òde òní ó ṣe. Òun ló ṣe ń kàn mọ́ àwọn wọ̀nyẹn létí. Ó ti mọ̀ pé kò lè burú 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 kẹ́ni tí ó ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó má sọ fẹ́ lòmíì.
Ṣùgbọ́n kì í ṣe pé káwá jókòó tó Jésù jókòó tì í, ṣùgbọ́n òun la jókòó tì lónìí o, òun la jókòó tì lónìí. Abẹ́rẹ́ ẹ jẹ́ fi kíní kan hàn wá nínú ìwé Matthew orí 12 ẹsẹ̀ 38 àti ẹsẹ̀ 39. That is Matthew chapter 12 verse 38 and verse 39. Kí ni Bíbélì wí? Bíbélì sọ pé nígbà náà ni díẹ̀ nínú àwọn Farisí àti àwọn olùkọ́ òfin wí fún pé, "Olùkọ́, àwa fẹ́ rí iṣẹ́ àmì kan lọ́dọ̀ rẹ." Ẹ rí, tó bá jẹ́ wípé Jésù fẹ́ jẹ́ ká jókòó tí ká máa pàtẹ́ rẹ̀, opportunity ní fún Jésù Kristi. Abẹ́rẹ́ ní verse 39, Bíbélì sọ pé ó ní ó sì dá wọn lóhùn wípé ìran búburú àti ìran panṣágà ń béèrè àmì, ṣùgbọ́n kò sí àmì tí a ó fi fún un bí kò ṣe àmì Jónà wòlíì. Ṣọ́tọ̀ o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ wò, tí Jésù bá fẹ́ ní opportunity láti pàtẹ iṣẹ́ àmì àti ìyanu, ó mà lọ opportunity gan o. Ìgbà kan wà tí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù kọ́ yẹn, wọ́n wá bá Jésù, wọ́n ní, "Ọ̀gá wa ló rán wa sí yín o sà. Wọ́n dẹ̀ ní kẹ́ ẹ ṣàlàyé fún wa, kẹ́ ẹ fi àwọn nǹkan kan hàn wá. Ìyẹn ẹ pẹ́ àpàdé ọwọ́ yín, ẹ jẹ́ ká rí bágbára yín ṣe tó, ká lè lọ sọ fún ọ̀gá wa pé Mẹ̀sáyà náà rèé o." Kí ni Jésù sọ? Ṣé ó padà? Kò ní padà, nítorí pé kí ni? Òun ni Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó láwọn ń ṣe iṣẹ́ àmì àti ìyanu lónìí, wọn ò ṣiṣẹ́ fún Jésù. Wọn mọ̀ wọn táwọn ṣiṣẹ́ fún, torí ẹ̀ náà ṣe ń padán. Torí Jésù ò kì í padán, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ àmì àti ìyanu. Náà ó yẹ jẹ́ ká dúró díẹ̀. Náà mọ́mì, mo fẹ́ dáhùn ìbéèrè yín yẹn. Ẹ rí bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mọ́mì kan béèrè ìbéèrè kan. Ẹ yo, ẹ wò, kì í ṣẹ̀yin nìkan mà. Mo ti ń gbàdúrà pé Olúwa jẹ́ kẹ́nìkan kókó ti Báìbù yẹn. Ṣe rí, ó mà ṣe o. Ẹ dákun, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ lọ kọ́ Bíbélì, ẹ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wò, tẹ bá kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, 80% ogun ayé yín ti ṣẹ́ already. Ẹ gbà mo sọ fún yín, òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mọ̀ dáhùn sí ohun gbogbo. Ọ̀rọ̀ Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mọ ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ sọ lórí ìṣòro gbogbo. Ọ̀rọ̀ Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ní ìfọ̀kànbalẹ̀ láti sin Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ kẹ́nikẹ́ni kó fi ṣe ATM. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ gan nìyẹn. Ẹ ó dà, ó dà. Ẹ jẹ́ kí n lọ sọ ẹsẹ̀ yẹn. Ṣe rí àwọn wòlíì tòní, àwọn wòlíì tòní, pàápàá àwọn wòlíì ti ọ̀dọ̀ wa ń bì ní Nàìjíríà, wọ́n máa ń ṣe kinní kan tó máa ń dùn mí. Ó ní pé tá bá ti ní èrò kan lọ́kàn, tá bá ti ní nǹkan kan tá fẹ́ ṣe lọ́kàn, tá bá ti ní ọ̀rọ̀ kan tá fẹ́ sọ lọ́kàn, nǹkan kan tá máa ṣe, wọ́n ṣàmà wá Bíbélì kiri ohun tá máa lò. Ṣe rí ọ̀rọ̀ yìí, wọ́n mì ẹ̀ misquote ẹ̀ ní gbogbo ọ̀nà, torí pé ṣẹlẹ̀ kan ṣá níbẹ̀. Ẹ jẹ́ ká lọ wo ibi tí mọ́mì yẹn ń sọ lẹ́ẹ̀kan. Ó ní John chapter 4 verse 48. John chapter 4 verse, ìyẹn pé Jòhánù orí 4 ẹsẹ̀ 48. Now Bíbélì sọ pé nígbà náà ni Jésù wí fún pé bí kò ṣe pé ẹ̀yin bá rí àmì àti iṣẹ́ ìyanu, ẹ̀yin kì yóò gbàgbọ́ láé. Nǹkan tí wọ́n máa ń sábà kà ní pé wọ́n sọ pé ẹ you see, and Jesus, you know Jesus said that unless you people see signs and wonders, you will by no means believe. So you come, you will see, I will perform signs and wonders. Irọ́ o, Bíbélì ò sọ bẹ́ẹ̀. Now ẹ jẹ́ kó fún yín lápẹ̀rẹ̀ kan kí n tó ṣàlàyé kíní kan fún yín. But fẹ́ ká kà ní full text ni o, ṣùgbọ́n ká tó kà ní full text, ẹ jẹ́ kí n ṣàlàyé kíní kan fún yín. Mo rántí ní ọdún yẹn lọ́hùn, nígbà tí màmá kan wá sí ọ̀dọ̀ mi, màmá yẹn làwọn ní ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù wọn yẹn, bí ó ṣe wà níta gbangba tó, bí wọ́n ṣe invest nínú ẹ̀ tó, ọjà ò tà, iṣẹ́ wọn ò tẹ̀síwájú. Mọ́mí yẹn wá ní kí n jọ, kí n gbàdúrà, kí n wá sí ṣọ́ọ̀bù yẹn, kí n gbọ́wọ́lé ṣọ́ọ̀bù yẹn, kí n wá gbọ́wọ́lé àwọn náà. Mo á rẹ́rìn, mo ní kò rẹ̀ kí n gbọ́wọ́lé ṣọ́ọ̀bù, mo fẹ́ gbọ́ ṣẹlẹ̀kùn ni kí n gbé wọlé ni àbí ojú window? Now wọ́n á sọ fún ẹgbẹ́ ẹ̀mí nídà tí gbọ́wọ́lé yín pé mo lè gbàdúrà kó dẹ̀ rí bẹ́ẹ̀. Now mo tẹ̀ sọ wọn tó wá pé ṣọ́ọ̀bù yín wà l'Amẹ́ríkà tàbí wà ní Germany, ṣé màá wá wọ mọ́tò wá ni? Now mọ́mí yẹn ṣáà insist pé rárá, so far mo ti wà Nàìjíríà, mo gbọ́dọ̀ wá síbẹ̀. Now mo wá sọ kinní kan fún mọ́mí yẹn, mo wá ní ṣé ó wá dìgbà tí n bá ti wá wá báyìí báyìí kẹ́ ẹ tó gbàgbọ́ pé ọ̀nà ṣí fún yín? Now nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́gẹ́lẹ́ tó tí Jésù sọ, tí Jésù nìyẹn. Now kẹ́nìkan wá gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn, kó wá máa tẹnu mọ́ pé, ah, Pastor Sam sọ pé ó mà dìgbà tí òun bá wá sí ṣọ́ọ̀bù o láti wá gbọ́wọ́ lé yín o kájú àyín tó gbà. Ṣe ti rí àtọ̀ náà? Ẹ jẹ́ ká lọ ka ibẹ̀ yẹn náà, ẹ ká lọ ka ibẹ̀ yẹn náà. Ìyẹn Jòhánù orí 4, ṣùgbọ́n a máa bẹ̀ láti ẹsẹ̀ 46, that is, a máa bẹ̀ láti John chapter 4 verse 46. Ẹ lè mọ̀ pé Jésù sọ pé tẹ́ ẹ bá rí iṣẹ́ àmì àti ìyanu ẹ̀ nígbàgbọ́. Nǹkan tó ń sọ kọ́ yẹn, because wọ́n pè nǹkan tó ń sọ nìyẹn ní gbogbo ibi tó ti ní àǹfààní láti sọ, láti ṣe iṣẹ́ àmì àti ìyanu, Ó yẹ kó lu opportunity yẹn torí káwọn yẹn lè gbàgbọ́. No, nǹkan Jésù sọ kọ́ ọ̀rọ̀ yìí ń kàn ṣàjáde nínú ọ̀rọ̀ ni. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kà verse 46. Bíbélì sọ pé bẹ́ẹ̀ ni Jésù tún wá sí Kánà ti Gálílì, níbi tí ó gbé sọ omi di wáìnì. Ọkùnrin ọlọ́lá kan sì wá, ẹni tí ara ọmọ rẹ̀ kò dá ní Kapernaumu. Now, nígbà tí Jésù wà ní Kánà ní ìlú Gálílì, ọkùnrin kan ó wá láti Kapernaumu, ọmọ ẹ̀ ara ẹ̀ ò dá ní Kapernaumu. Ọkùnrin wa wá bá Jésù ní Kánà. Now, verse 47, nígbà tí ó gbọ́ pé Jésù ti Judea wá sí Gálílì, ó tọ̀ ọ́ wá, ó sì ń bẹ̀ ẹ́ kí ó lè sọ̀kalẹ̀ wá kí ó mú ọmọ òun lára dá, nítorí tí ó wà ní ojú ikú. Nǹkan tí ọkùnrin yẹn ṣe nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí bẹ̀ Jésù: "Olúwa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi, ẹ jọ̀ọ́, ọmọ mi ayé ó máa kú báyìí, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi." Now, Jésù ń láti wá sọ̀rọ̀ yẹn jáde pé nígbà náà Jésù wí fún pé bí kò ṣe pé ẹ̀yin bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ẹ̀yin kò ní í gbàgbọ́. Ìyẹn ni pé tẹ́ bá rántí àwọn kan tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó mẹ́sẹ̀ pé, "Ah, irú ìgbàgbọ́ wo lè? That is good. Nǹkan tí mò ń wàásù ní ní tí mo fẹ́ gan rèé." Ó máa ṣẹlẹ̀ sí àwọn ìránṣẹ́ Ọlọ́run náà. Tá bá rí ẹnìkan tó bá ní ìgbàgbọ́, tí ìgbàgbọ́ wọn, bí ìgbàgbọ́ ẹni bá challenge wọn, wọn ní, "Kai, this is it." Inú wọn máa dùn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n níbi inú Jésù ò dùn pé kò rí ìgbàgbọ́ bàbá yìí. Ẹ̀yin náà máa wo nígbà Jésù sọ̀rọ̀ yẹn tán, kí ni bàbá yẹn ti ṣe? Ọkùnrin ọlọ́lá náà wí fún pé, "Olúwa, sọ̀kalẹ̀ wá kí ọmọ mi tó kú." Tẹ́ẹ̀ náà bá fọgbọ́n gbé, èyí náà rí àṣírí ọ̀rọ̀ tí mò ń sọ yẹn. Now, nígbà, oh God, nígbà Jésù sọ fún bẹ́ẹ̀ tán, ó ṣàní, "Ẹ jọ̀ọ́, ọmọ ìyá kú báyìí, ìtẹ́ ń sọ yìí ò sí lára ẹ, ọmọ ìyá kú báyìí." Ntí Jésù ń sọ, Jésù, ẹ rí i pé verse 50, Jésù sọ pé, Jésù fún pé, "Máa bá ọ̀nà rẹ lọ." Ó dàbí gbàjẹ́ ńsinmi ilé iṣẹ́ àmì àṣẹ ìyanu ilé, ó dàbí gbàjẹ́ ńsinmi iṣẹ́ àmì àṣẹ ìyanu. Ó dà, máa lọ, máa lọ, ọmọ ìyá rẹ̀ ti dá. Ó dẹ̀ ló dẹ̀ níbẹ̀. Now, nǹkan tí Jésù ń sọ níbí kì í ṣe pé Bíbélì ń confirm ẹ̀ pé tí àwọn èèyàn bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ò ní gbàgbọ́. There are hundreds of thousands, thousands of millions of people tí wọ́n gba iṣẹ́, tí wọ́n gbàgbọ́ láì rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Now, tó wáyé pé lóòótọ́ dẹ̀ nìkan tí Jésù sọ lẹ́yìn quote, lẹ́yìn ń ṣàlàyé ẹ̀ yẹn, làwọn pásítọ̀ ń sọ fún yín yẹn, ó yẹ kí Jésù lo gbogbo opportunity torí láti ṣiṣẹ́ àmì àṣẹ ìyanu, láti prove pé òun ni Ọlọ́run, ṣe pé òun ni Ọlọ́run. Tẹ bá rántí dáadáa. Now, ṣe àkóso fún kan náà àwọn ọmọ ẹ̀yẹn pé, "Ṣé o rò bóyá mi ò lè pàṣẹ báyìí kí iná jó gbogbo villages irun ni?" Jésù ló sọ bẹ́ẹ̀ o. Ó ní, "Ṣé o rò bóyá mi ò lè pàṣẹ báyìí kí iná jó gbogbo bí irun?" Àbẹ́ẹ̀ni, tí Jésù bá fẹ́ sọ pé yes, òun ní agbára, wọn ò lè mú un. So please, tí a bá ti gbọ́ quotation kan láti ẹnu ẹni bọ̀, bóyá kàwé, bóyá wo tẹlifíṣàn, bóyá gbọ́ lórí rédíò, orí YouTube, orí Facebook, orí whatever tí a ti ń gbọ́, kí nǹkan tá a ká kọ́ máa ṣe ni pé ká padà sẹ́yìn, ká wá lọ kà, ká lọ kà látòkè síbẹ̀, ká kà láti bẹ̀ sísàlẹ̀. Á rí i pé Bíbélì á tàn mọ́lẹ̀ fún wa. Jésù sọ pé táwọn èèyàn ò bá ríṣẹ́ àmì iṣẹ́ ìyanu, wọn ò ní gbàgbọ́. Ohun tó ń sọ ni pé bí wà téèyàn scorn èèyàn, bí wà téèyàn fọ̀rọ̀ náà èèyàn nípa àṣà, bí wà téèyàn sọ pé ẹ so ẹ̀yin bíbù wọ̀nyí, so téèyàn bá ti wá perform miracle báyìí, ẹ̀ ní gbàgbọ́. Nǹkan tí Bíbélì ń sọ nìyẹn. Tó yẹ pé àwọn yẹn tó ń pè wọ́n farabalẹ̀ kà. Ṣùgbọ́n ṣe láàánú pé àwọn oníwàásù wa lónìí, wọn ò study Bíbélì. Wọ́n á ti ní èrò kan lọ́kàn wọn: kí ni kí n sọ fáwọn èèyàn wọ̀nyí o tó máa tún, kí ni mo lè ṣàlàyé fún wọn yìí o? Ok, ó dàbí pé ọrẹ ò tó ní last week, ọrẹ wa kéré last week. Ok, màá ṣe lórí pé mú gbogbo ohun tó ní wá sínú ilé Ọlọ́run. Kí mo lè lò yẹn o? Ẹ̀hẹ́n, Mósè sọ fún àwọn ṣọ́ọ̀ṣì pé kí wọ́n mú nǹkan wá sílé Ọlọ́run. Gbogbo àwọn èèyàn dẹ̀ mú gbogbo nǹkan wá débi pé ó pọ̀ débi pé kò sí tá máa kó sí mọ́. Mósè wá ní, "Ẹ má kó yòókù wá o." Ó tọ́ iṣẹ́ tó máa ṣe nìyẹn. Wọn ò kọ́ béèrè lọ́wọ́ ara wọn pé ẹ̀ẹ̀mélòó Mósè béèrè béèrè yẹn. Wọn ò kọ́ béèrè lọ́wọ́ ara wọn pé kí ló ń ṣẹlẹ̀ nígbà yẹn. Wọn ò kọ́ béèrè lọ́wọ́ ara wọn pé ibi tí ìmísí Ọlọ́run bá wà, ẹ ní láti pariwo, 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 pariwo béèrè kan tó fún yín. Wọn ò ní rí ẹ̀kọ́ ìjìnlẹ̀ bẹ̀ kọ́, ṣùgbọ́n tí wọ́n fẹ́ lò ní àsìkò gbà yẹn. That is why tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ pastor, èyàn máa ń náà máa wọ church yín, ọ̀rọ̀ wọn máa wà contradictory. Wọ́n á ti gbà pé wọ́n sọ nǹkan báyìí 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 báyìí. Mo rántí bàbá mi kan ní Olúwa nígbà yẹn lọ́hùn. Èmi ìgbà tí mo join church yẹn, wọ́n náà nídìí owó. Ó wá dé stage kan, mo kàn wá ní mo wá ní kí n lọ bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo wá bá wọn sọ̀rọ̀, mo lókè, mo ní ẹ̀ mọ́ ṣẹlẹ̀, ẹlòmíì lè ní owó ṣùgbọ́n ó fẹ́ lò fún kankan, ṣùgbọ́n ò tí ì fẹ́ lò báyìí, ó lè yá wa. Àwọn èèyàn yá wa. Ohun tí ẹnìkan wá gbóyà tó sọ ń bẹ̀ ni pé ó lẹ́yìn sáwọn ní bàbá ti wàásù pé ẹ tó kìsẹ́ tó bá yá yẹn lówó, ọ̀run àpáàdì ló ń lọ. Mo ní bàbá ò lè sọ bẹ́ẹ̀, torí mo mọ̀ pé bàbá tá à ń tọ́ ń sọ yìí, ó mọ Bíbélì dáadáa. Mo ní wọn ò lè sọ bẹ́ẹ̀. Ah, wọ́n ṣe máa purọ́ mọ́ bàbá tó máa fẹ́ purọ́ mọ́ yẹn, ó di bàbá. Ah, kí la máa ṣe báyìí? Mo á ló da ẹ mọ̀ tá máa ṣe.
Ẹ jẹ́ màá lọ bá bàbá. Bàbá, ẹ gbọ́, ẹ ti wàásù ẹ̀rí pé ẹ wọ́n níbẹ̀ ni àwọn ti wàásù ẹ̀rí pé ah, mistake nígbà yẹn. Mo ní kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n nígbà tó pé ilé àwa ya bàbá ẹ bí pa ẹjọ́ ẹ̀yà mi lówó ilé àwa. Àwọn pé kí ni wọ́n máa ṣe báyìí? Ṣé bọ́n ṣe máa ṣe ní ìtọ́ táwọn yẹn máa gbogbo ọwọ́ wọn báyìí ni wọ́n fi wàásù yẹn, ìṣẹ̀lẹ̀ yẹn wá tán wọn á níṣẹ́ rí bẹ́yẹn. Téèyàn ò bá ti wàásù Bíbélì lọ́jọ́ iwájú, ọ̀rọ̀ yẹn máa hàn tiẹ̀ padà. Abẹ́rẹ́. Now, ohun kẹta tí mo fẹ́ fi kó níbi àìbáyìí ni pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, kò sẹ́ni tí ò lè ṣe é. Jésù lè ṣe é, Sátánì lè ṣe é conveniently. In fact, tí Jésù bá ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, Sátánì lè clone ẹ̀ exactly. Nǹkan Jésù exactly, ó lè clone ẹ̀. Iṣẹ́ yìí náà rí Mósè, bàbá Mósè nígbà yẹn ní ààfin ọba Fáráò. Ọlọ́run sọ pé yá, ju ọ̀pá yẹn sílẹ̀. Kí ló ṣe? Ó ju ọ̀pá yẹn sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí ọ̀pá? Ọ̀pá dé jòlò. Kò tiẹ̀ shock ẹ Fáráò. Ẹ̀kọ́ sọ́lẹ̀ kan, signs and wonders kì í ṣe tóbi Ọlọ́run. Ọlọ́run kàn fi ìdí wòlíì múlẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ń pèsè àyè sílẹ̀ fún ìjèrè ọkàn, torí pé sáyé gbogbo àwọn signs àwọn ọ̀nà tẹ́ ń sọ yìí, Sàtáni lè ṣerú ẹ̀, á ṣerú ẹ̀, á dẹ̀ jọ́ ìwọ náà wò what abẹ́rẹ́. Tẹ́ bá wo ìwé Tẹsalóníkà kejì orí 2 ẹsẹ̀ 9, Second Thessalonians chapter 2 verse 9, bẹ́ẹ̀ ni wíwá ẹni ẹ̀ṣẹ̀ yóò rí bí iṣẹ́ Sátánì, gbogbo èyí tí a fi hàn gẹ́gẹ́ bí àdàmọ̀dì iṣẹ́ ìyanu, àdàmọ̀dì àmì àti àdàmọ̀dì idán. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀. Now, nǹkan tó tà sọ fún abẹ́rẹ́ ni pé lédè òyìnbó ní the coming of the lawless one is according to the working of Satan with all power, signs and lying wonders. Ṣẹ́yìn náà ti rí bẹ́yẹn? Yẹn ni pé ẹni ẹ̀ṣẹ̀ ẹni. Ṣẹ́yìn náà ti dá àwọn tó láwọn pidán lórí ẹ̀yin náà ti ẹ̀ṣẹ̀ àti lórí YouTube, ẹ̀yin lẹ́ṣà ń wò ó. They are lawless people. Wọn ò gbàgbọ́ nínú ìwà mímọ́, wọn ò gbàgbọ́ nínú Jésù, wọ́n kàn ń exhibit agbára ni. Sátánì ló ń ṣerú ẹ̀. Abẹ́rẹ́ bẹ́yẹn, wọ́n ní is according to the working of Satan. Wọ́n ní with all power, pẹ̀lú gbogbo agbára. Wọ́n ní àwọn náà ní gbogbo agbára. Nígbà tí èèyàn bá mú pencil, tó bá ní, "Madam, ṣe ní pencil nínú báàgì yín?" Ó ní bẹ́ẹ̀ ní sir. Ó yá, yọ jáde. Táwọn ní pencil? Ó ní ọmọ mi ní sir. Ó dà pencil yẹn, ó dẹ̀ fọwọ́ kàn, ó dẹ̀ ó ní jẹ, ó dẹ̀ kàn báyìí kàn, ó ní báwo ló ṣe rí yẹn ní ṣe ní pé exhibiting of lying wonders ẹ̀ tí Bíbélì pè ní yẹn, torí pé wọ́n ní gbogbo agbára náà. Tẹ́ bá wo ìwé Matthew orí 24 ẹsẹ̀ 24, Matthew 24:24, bẹ́ẹ̀ ni nítorí àwọn èké Kristi àti èké wòlíì yóò dìde, wọn yóò sì ṣe ọ̀pọ̀ iṣẹ́ àmì àti ìyanu. So báwo wá ni nǹkan tó ń ṣe wá yà wá lẹ́nu gbà yẹn, nígbà tí Bíbélì sọ pé ó ní ọ̀pọ̀ èké Kristi àti àwọn èké wòlíì yóò dìde, wọn ó sì ṣe ọ̀pọ̀ iṣẹ́ àmì àti ìyanu. Bí ó bá lè ṣeé ṣe, wọn yóò tan àwọn àyànfẹ́ Ọlọ́run pàápàá jẹ. Ṣé wọn ò ti tàn wọ́n jẹ báyìí? Daddy, ṣé wọn ti tàn yín báyìí? Mummy, ṣé wọn ti fi àwọn nǹkan báyìí tàn yín jẹ báyìí? Àbí torí wọ́n ti tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ o. Ṣùgbọ́n jẹ́ kí n sọ̀tọ̀ fún ẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí, wọn ò gbà àwọn èèyàn là sí ìjọba ọ̀run o. Irọ́ o, kò sí nǹkan tó kan ìwọ̀n nípa ìgbàlà kẹ̀. Àwọn gan wàásù ìgbàlà ni? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ ìgbàlà lẹ́nu wọn ni? Irọ́, wọn kàn fi àfihàn agbára hàn láti kó èrò lọ́run àpáàdì. Wọn àwọn èèyàn máa jẹ̀bi o. Lórúkọ Jésù, ẹ̀ ní jẹ̀bi náà. Àwọn èèyàn jẹ̀bi, wọ́n pàdánù owó wọn, torí owó náà fi ń ṣe gbogbo eléyìí. Owó náà fi wọlé, owó náà máa fi ra magazine, owó náà máa fi ra chair, ẹ máa fi rent chair, owó náà máa fi ṣe gbogbo. Wọn á dá owó, wọn á dá ọrẹ wọn. Ẹlòmíì á mú ọrẹ ńláńlá wá. Ẹnìkan send fídíò kan sí mi, bí pásítọ̀ yẹn ṣe wọlé báyìí náà bẹ̀rẹ̀ sí kọrin hip hop. Hip hop náà tẹ̀ ń lò, ẹ̀yìn old hip hop kan báyìí náà bẹ̀rẹ̀ sí kọ hip hop. Àwọn bó ṣe dé, bó ṣe dé báyìí lẹ́ gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí wá, bẹ̀rẹ̀ sí ná pounds, dollar, wọn ná sẹ́sẹ̀. Nígbà tá a wọlé báyìí, party gan, wọn ò náwó tó bẹ́ẹ̀ ní party, wọn ò náwó tó bẹ́ẹ̀ ní party. Ẹ̀rí wọn kúnlẹ̀, ẹlòmíà kúnlẹ̀ sẹ́sẹ̀. Ẹ̀rí wọn fi àfihàn agbára ẹ̀yọ́, torí wọ́n ní agbára. Àwọn yóò gbàgbọ́ pé Jésù ló ní gbogbo agbára, torí wọ́n ti gba agbára lọ́wọ́ Sátánì. Àwọn á ní kí ni Jésù ṣe tèmi náà ò lè ṣe? Ìbá àwọn máa sọ gan sẹ́ẹ̀ gan pé Jésù, wọ́n máa kó ti pé ju iṣẹ́ tí èmi ṣe lẹ́yìn náà máa ṣe. Jésù sọ̀rọ̀ in terms of signs and wonders o.
Ohun tí Jésù sọ ni wípé àwọn láti jèrè sí ìjọba ọ̀run, Jésù sọ ń bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n wọ́n á misquote ẹ̀, wọ́n mọ̀ nǹkan tí Bíbélì ń sọ ń bẹ̀. Wọ́n á Jésù ní a lè ṣe ju òun lọ. So nǹkan Jésù sọ ni pé a lè jèrè ọkàn ju òun lọ. Ọdún 3.5 òun ló fi ṣẹ́ ìránṣẹ́ náà. Àwa ní àìmọye ọdún láti fi ṣẹ́ ìránṣẹ́ tiwa. A rí ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé táwa ní kàkà yẹ àwọn tó ti jèrè báyìí, hundreds of thousands ni. Yẹn pé ó ṣiṣẹ́ ju Jésù lọ nìyẹn. Kan tí Jésù sọ ń bẹ̀ nìyẹn. Àbẹ́rẹ́ ẹ wo kí ni submission mi? Bí iṣẹ́ àmì àti ìyanu ṣe dáa tó, bí iṣẹ́ àmì àti ìyanu ṣe lẹ́wà tó, ẹ̀rí yẹn ni pé tí ó ń confirm iṣẹ́ wòlíì tó sì ń fi àyè lẹ̀ fún ìjèrè ọkàn, kì í ṣe irinṣẹ́ fún ìgbàlà. Iṣẹ́ àmì àti ìyanu kì í ṣe irinṣẹ́ fún ìgbàlà. So a gbọ́dọ̀ place emphasis lórí ẹ̀ bí kò ṣe lórí kíni? Ọ̀rọ̀ Ọlọ́run. Jọ jẹ́ kí n sọ fún wa, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kò lè dá ọ̀tá dúró. Yes or no? Àwò nígbà tí ẹnìkan bá wà, àwọn ọ̀tá ń pọ́n lójú, wọ́n wá ó wá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, a sì tú sílẹ̀ lọ́wọ́ ìdè àwọn ọ̀tá, ló wá padà sílé ẹ̀, kò fẹ́ ayé ẹ̀ fún Jésù. Ẹni tí ẹni yẹn kò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ o, ọ̀tá tún máa padà wá, torí iṣẹ́ àmì àti ìyanu tó ní àkọ́kọ́ yẹn kò lè dá ọ̀tá dúró láti má wọlé lẹ́ẹ̀kejì. Iṣẹ́ àmì àti ìyanu kò stop àlákàlà o. Iṣẹ́ àmì àti ìyanu kò stop ogun ìdílé o. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn o. A kàn lò ó ní àwọn sáà sáà kọ̀ọ̀kan iṣẹ́ ìránṣẹ́ wòlíì láti kí ni o, láti confirm iṣẹ́ ìránṣẹ́ àti láti fàyílẹ̀ fún ìhìnrere. Nígbà tí a bá rí iṣẹ́ àmì àti ìyanu bí kan, ẹ̀rí ìhìnrere á tẹ̀síwájú níbẹ̀. Ìyẹn pé, but ọ̀pọ̀lọpọ̀ àwọn gbàtẹ́ pé iṣẹ́ àmì àti ìyanu kì í ṣe láti pàṣẹ Ọlọ́run. Bóyá Ọlọ́run ló mọ ibi tí bàbá yà nígbà tó dẹ̀ ṣe, ó dẹ̀ gbọ́wọ́ lé ẹni ẹbú yẹn ti mọ̀ pé wèrè ni, ó dẹ̀ sàn, ẹ yóò parí ayé bàbá ti dá, àwa sílẹ̀kùn ṣọ́ọ̀ṣì. Àpọ̀lọpọ̀ pásọ̀ ó máa ń gbà ládùúgbà gan olùṣe iṣẹ́ ìyanu tá ṣẹlẹ̀, táyà fi mọ̀ mí, táyà fi mọ̀ mí, táyà fi mọ̀ mí. Báwo láyé ṣe fẹ́ mẹ́ ẹ́? Àwọn ògbàdúrà ẹ̀rí pé káyé mọ̀ wá, kálí ayé fẹ́ mọ̀ wá sí. Tí ọ̀run bá ti mọ̀ wá, iṣẹ́ ìránṣẹ́ wa lọ, torí pé ó lè ní specific work tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ tí wọ́n tí ẹlòmíì ò mọ̀. Ẹlòmíì ò mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ kó pé nǹkan báyìí lọ́rùn kó ń lọ ṣe. Tí o bá ti sí lórí ẹ̀, ìwọ fọlọ́wọ́ pásítọ̀, "Olúwa, Olúwa, iṣẹ́ àmì, iṣẹ́." Pásítọ̀ kan ló gbàdúrà bẹ́ẹ̀, iṣẹ́ àmì, ó dẹ̀ ń gbá orí ẹ̀mú ní ẹ̀sà, ó ti tó. À ó ní tó, ó ní ó ká mi lára ni, ẹ jẹ́ kí n gbà á, kọ́lọ́run tiẹ̀ gbẹ́wọ́ mi náà sókè, káwọn èèyàn kókò máa jí, kókò máa jí, kókò máa n tó tẹnumọ́ nìyẹn. Kò béèrè Ọlọ́run pé ẹ̀sà, iṣẹ́ wo lẹ ní fún mi gan? Abẹ́rẹ́ bẹ́yẹn. Mo sọ fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kò mú yàn di ẹni ìgbàlà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó lè mú kí ọ̀tá sá. Ọ̀rọ̀ Ọlọ́run ó lè gbàyàn kúrò lórí àlákàlà. Ọ̀rọ̀ Ọlọ́run ó lè yọ̀yàn kúrò nínú ogun ìdílé. Ọ̀rọ̀ Ọlọ́run lè ṣe ohun gbogbo fún wa. Dákun, kí n tó lọ, jẹ́ kí n sáré ṣàlàyé kíní kan fún ọ. Kí làwọn kan tó yẹ kó tiẹ̀ máa ṣọ́ nínú àwọn miracle, signs and wonders tó ń tẹ́ ẹ lẹ́yìn rí? Wọn àkọ́tẹ́ máa níbẹ̀ ni pé kò ní tẹ̀wọ̀n ọ̀rọ̀ Ọlọ́run, kò ní sí lórí ìwọ̀n ọ̀rọ̀ Ọlọ́run, kò ní meet standard ọ̀rọ̀ Ọlọ́run. Fún àpẹẹrẹ, èyí tẹ́ ẹ̀ sẹ́ńd lẹ́nu ọjọ́ 3 yìí, nígbà tí èèyàn bá ra mineral wọn tún now títú mineral sí orí ènìyàn yẹn, kí ló ní í ṣe pẹ̀lú ìgbé ayé ẹni yẹn? Wọ́n tú ṣúgà sí èèyàn lórí, kí ló ní í ṣe pẹ̀lú ìgbé ayé ẹ̀? Ìkíní nìyẹn. Ìkejì, iṣẹ́ mi àti ìyanu wòlíì èké yẹn, wọ́n celebrate ẹ̀ gan. Tẹ́ bá ti rí pé, ah, in our ah, he is a pastor of our time, he is a prophet of our time, a legend of our life. Ah, ó máa ń gbọ́wọ́, òun náà máa jọ, àwọn èèyàn máa ṣubú lọ bí ẹni máa kú. Ẹ ṣáà ti ń gbọ́ àṣírí yẹn, àṣírí ring. Ẹ then ó nǹkan tẹ máa ń ní pé ẹ máa farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn. Wọn ò gba Ọlọ́run gbọ́, wọ́n fira wọn apá sí Ọlọ́run ni. Ẹ máa sọ, ẹ tẹ̀ máa sọ ọ̀rọ̀ àwọn àtẹ̀lé wọn tá máa describe wọn, wọ́n máa sọ bíi pé Jésù gangan rèé. So kò sí nǹkan tó wà lọ sọ́dọ̀ Jésù mọ́. Àwọn ilé máa rí scandal lórí wọn. Àwọn tẹ́ máa sọ nìyẹn, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ scandal lórí wọn. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, wọ́n pè yàn ní kíláàsì ń pè wọ́n pè yàn ní olè agbéwúrẹ́. Wọ́n abẹ́wúrẹ́ wọn, kí ló ṣe? Olóhùn gbé ejò ni, olóhùn gbé ejò ní ẹ̀rí, olóhùn kan bá a ṣeré ni. Ṣe àìgbó tí ń confirm ẹ̀? Ẹ rí ìgbé ayé wọn bó ṣe rí. Ẹ rí, ẹ súnmọ́ wọn díẹ̀, tàbí ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nípa wọn. Ẹ mọ̀ pé àwọn yìí wọn ò gbàgbọ́ nínú ìwà mímọ́, wọn ò gbàgbọ́ nínú, wọn ò ní moral. Yes, ẹ ẹ mo fẹ́ lò nìyẹn. Morally they are down there. Mo gbàdúrà pé nínú àwọn tí iṣẹ́ àmì àti ìyanu èké yóò tàn jẹ́, tó Jésù ti sọ, ẹ tún lọ farabalẹ̀ ka Matthew 24:24 yẹn. Ẹ Ó ti sọ ọ̀rọ̀ tí Jésù bá dẹ̀ sọ, ẹ má fi ṣeré. Ó ní nítorí àwọn èké Kristi àti àwọn èké wòlíì yóò dìde, wọn yóò sì ṣe ọ̀pọ̀ iṣẹ́ àmì àti ìyanu. Bí ó bá lè ṣeé ṣe, wọn yóò tan àwọn àyànfẹ́ Ọlọ́run pàápàá jẹ. Lórúkọ Jésù, ó ẹ̀tàn kò ní mú ọ wọnú ọ̀run àpáàdì. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wa, mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí review ayé wa báyìí, ká bẹ̀rẹ̀ sí review ìjọ tá à ń lọ. Why gan tí mo ṣe ń lọ ṣọ́ọ̀ṣì gan? Why gan tí mo ṣe ń tẹ̀lé pásítọ̀ yìí gan? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sheepishly, mo ẹ nínú eré Mount Zion mo ti gbọ́ èyìnbó yẹn, wọ́n ní they are following, wọ́n ní they are following their pastor sheepishly. Débi pé tí pásítọ̀ wọn bá sọ pé bọ́ra ẹ sí ìhòòhò, wọ́n lè bọ́ níbi tí kì í ṣe oògùn níbi bẹ́ẹ̀ ni ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe oògùn náà ni Ọlọ́run ló mọ̀. Mo gbàdúrà, Ọlọ́run á tọ́ wa sọ́nà. Ẹja gbàdúrà torí àkókò wa ti lọ. Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín fún àṣeyọrí ètò yìí, àyìn lógo fún ẹ̀kọ́ yìí. A dúpẹ́ lọ́wọ́ nítorí pé ẹ̀kọ́ yìí yóò tún ran àwọn èèyàn lọ́wọ́, yóò ta wọ́n jí, yóò tún tọ́ wọn sọ́nà. Bàbá, gba ọpẹ́ wa. Mo gbàdúrà fún yín sà, mo gbàdúrà fún yín mà. Bọ́lọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀bẹ̀ láàyè, ọ̀rọ̀ Ọlọ́run yóò wọnú ayé yín lọ. Ọ̀rọ̀ Ọlọ́run yóò tún ayé yín ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run yóò fọ̀nà hàn yín. Ọ̀rọ̀ Ọlọ́run yóò fòye yé yín. Ọ̀rọ̀ Ọlọ́run yóò jẹ́ kẹ́ rí àánú gbà. Bí Ọlọ́run ti bẹ tẹ́mi ẹ̀bẹ̀ láàyè, bọ́lọ́run ṣe fẹ́ kẹ́ gbé ìgbé ayé yín gan, lórúkọ Jésù Kristi, ẹ̀mọ́ yóò kọ́ yín, ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀. Ẹ̀ ní bọ́há o, wọn ò ní sọ yín di ìjẹ nínú ayé yìí. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ìjọba Ọlọ́run sì ní bọ́ lọ́wọ́ yín. Jésù Olúwa wa, àmín. Olúwa Jésù Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó máa bá wa lọ, kó ràn wá lọ́wọ́, kó ṣàánú wa, ká lè yìn Ọlọ́run. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord, hallelujah. Thank you and God bless you.